الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم وعلى آله وأصحابه وسلم، آمين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ rẹ̀ kó bá aláyé la ọ̀run ànábùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn sọ̀hábà, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn àtàwọn tí wọ́n tẹ̀lé wọn, Ọlọ́run bá mú ládàá sàlátù bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín ya Allah.
Látẹ̀rí àfa àgbà bá a ti máa ń tọrọ fáwọn sàdátù wa, Sheikh Alimi, Ọlọ́run bá wa mú ládàá sàlátù bá wọn.
Àmín.
Bàbá wa àgbà Sheikh Muhammad Kamaluddin Al-Adabi, Ọlọ́run bá wa mú ládàá sàlátù bá wọn.
Àmín.
Bàbá wa àgbà Lágbàjì, Ọlọ́run bá wa sàlékún kẹfà wọn náà sí.
Àmín.
Bàbá wa Alamatul Ilori, Babalágége, Ọlọ́run bá wa sàlékún ìyọ́nú àtàforíjì rẹ̀ fún wọn sí.
Àmín.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àti gbogbo àwọn tàná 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 láàyè kọ̀ọ̀kan bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n á ṣẹ́kù láàyè kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lónìí nílọrin àti ní gbogbo ààyè, Ọlọ́run bá wa mú ààyè kó wa lọ́wọ́. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, mọ́fìn kankan ṣàyè wọn, mọ́dààmú wọn o. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ládàásà lẹ́sà Maulana Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Babalágége, Ọlọ́run mọ́sà jẹ́ kí á rí bàbá pẹ́.
Àmín.
Jẹ́ kí ẹ̀mí àlàáfíà àwọn ogun sí.
Àmín.
Jẹ́ kí àmì àrísìkí wọn ogun sí.
Àmín.
Ọlọ́run jẹ́ kí bàbá ó jẹjọ ọ̀tá pẹ́.
Àmín.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tó léwu kọ́lọ́run ṣe fún Babalágége tó lóore, Ọlọ́run oore tó ṣe fún wọn tí ó dùn máa wà tá à ń jẹ́ ọmọ kéwújú àtọlólùfẹ́ ni pé gbogbo ọ̀rẹ́ tí ń bínú Babalágége, Ọlọ́run ayé nìkan fi Babalágége lẹ̀ sí ká máa làlùkìyàmọ̀ tiwọn.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Naam, gẹ́gẹ́ bí ìṣe wa, ìní ìsọjọ́ halkọ wa, àmọ́ inú nǹkan tí ó gún rí wa bá wa tí àwa gbèrè wájú Maulana Fadilatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmal.
Adamallahu hayatahu.
Asadul Waizin, ọmọ Babalágége. A rí ahuwa yọmọ ya wa dáadáa yìí, Alfa wa Abdul Qudus láti Èkó, tí àfa ń jẹ́ ọmọ Pàkátà ní ilé oníwìrìdí. A rí àfa gbàtàfà wa wá, wọ́n kí wa náà, kí lẹ fẹ́? Wọ́n ní ẹ dákun, àwọn fẹ́ jàǹfààní Babalágége, àwọn fẹ́ jẹ àlùbáríkà Babalágége lára Maulana Asadul Waizin.
Adamallahu hayatahu.
Lọ́nà wo? Wọ́n láwọn fẹ́ àwọn nǹkan kan tí àwọn tí wọ́n jẹ́ àwọn olólùfẹ́ àwọn àti àwọn gabizat tó jẹ́ nǹkan tó rú àwọn lójú, táwọn dẹ̀ mọ̀ pé ẹni tó lè bá wọn yanjú ẹ̀, ẹni tó ka tó so tí wọ́n ṣàlàyé ẹ̀ fáwọn, tí wọ́n tún fáwọn lẹ́rìí pé ẹ̀rí rèé lérí nǹkan tí ọbí mi, òun ni bàbá wa àgbà àtàyèsè mọ́ wá ní a kò sí wàhálà, ẹ̀ ń ba ẹ̀ ń sìn yín dọ́dọ̀ Mọ̀lánà, ẹ̀ sì ṣàlàyé tẹ́ ẹ fẹ́ àti gbogbo tó wù yín láti béèrè láti mọ̀, Ọlọ́run sì máa ń fà ní wá àti yọ̀ǹda láti tàn mọ́lẹ̀ àti láti ṣàlàyé ẹ̀ fún yín. Naam, láàrin ìṣẹ́jú kan, àlùfáà wa Abdul Qudus, àwọn nǹkan tí ẹ fẹ́ gangan ní ṣókí àtàwọn ìbéèrè tẹ́ fẹ́ bí Maulana Asadul Waizin pápápá.
Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Gbogbo jama mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, a kí gbogbo yín pé ìkẹ́ Ọlọ́run lọ́lọ́run kò mọ bọ́nà kálukú wa gbé. A fẹ́ jàlùbáríkà bàbá wa Asaduluwa Izina, ọmọ bàbá Alágége, bàbá wa Jákèmọ́lù Àtàyèsè gbogbo ayé. A fẹ́ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ nípa Mọ̀lánà Ṣàlájì Ibrahim Niass, ipa tí wọ́n kó nínú Islam, bí Ọlọ́run ṣe ṣàánú wọn tó. Ǹjẹ́ a lè fi àlùbáríkà Mọ̀lánà Ṣàlájì Ibrahim Niass tọrọ àbí a lè fi tọrọ, àti gbogbo ohun tí àwọn bàbá wa bá túmọ̀ pé yóò ṣe wá láǹfààní nípa Mọ̀lánà Ṣàlájì Ibrahim Niass, kọ́lọ́n jẹ́ kára àwọn bàbá pẹ́.
Naam, ní ṣókí, àlùfáà wa Abdul Qudus, òun láti gbọ́ láti ẹnu wọn yẹn. Wọ́n ní táwọn fẹ́ lọ́dọ̀ àwọn àlùfáà wa àgbà ni wípé ká bá wa ṣàlàyé man huwa Sheikh Alhaj Ibrahim Inyas Al-Kaulakhi. Ta là ń pè ní Sheikh Ibrahim gan bi that, ta ni wọ́n gan, maharatu al-ilmiya, ipa àwọn náà kó inú mímọ̀ ti Islam tá a wà ń bẹ̀ yìí, kí ni àwọn àtharu wọn, àwọn erípa wọn, báwo ni wọ́n ti pọ̀ tó, báwo ni wọ́n ti kẹnu tó. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé.
Bàbá àfa ní àwọn èèyàn máa ń béèrè táwọn wá fẹ́ kẹ́ ẹ bá wọn fún wọn lẹ́rìí wípé ǹjẹ́ a lè fi ọlá àwọn ẹni Ọlọ́run tọrọ, àbí ǹjẹ́ a lè fọlá Mawlana Sheikh Alhaji Ibrahim Niass sáà lè fọlá àwọn tọrọ? Akramakumullah, báwo ni wọ́n ti napá tó nù Súfí, bí wọ́n ti napá tó nù mímọ́ erípa wọn àti àwọn dáadáa dáadáa tí wọ́n ṣe sínú Islam? Akramakumullah ọ̀sà èyí tí àwọn ayé ò mọ̀, afẹ́ kí ẹ ṣàlàyé ẹ̀ fún wa, kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí kí gbogbo ayé ó tàtàrà yín mọ̀. Hayakumullahu ta'ala wa adamallahu dawlatakum.
Alhamdulillah. Alhamdulillah wassalatu wassalamu ala sayyidi rasulillah Sayyidina Muhammadin bin Abdullah wa ala alihi wa ashabihi ahlillah wa ahli la ilaha illallah.
Allahu alayhi wa sallam. Àmín. Àmín.
Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún àánú Ọlọ́run, Ọlọ́run mú bá Nábì wa Muhammad. Òun náà ni ọ̀gá wa àti gbogbo àwọn mutasawwifun.
Hayakumullah.
Ó ti bá wọn yaqtaduna bí adhari nabiyyi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wa ala manhajihi ya'malun wa ala sunnatihi yatamazzakun.
Masha Allah.
Masha Allah, Masha Allah.
Àwọn Sufi manhaji anabi náà ni wọ́n rìn.
Sallallahu alayhi wa sallam.
Òun ló fà á tí Imaamu Junaid tí ó fi sọ wípé tariqatuna hadhihi muqayyadatun bil kitabi wa sunna.
Radiyallahu anhu.
Gbogbo onísúfí tí ó bá ti mà nípa alkitabi wa sunna, òun tó òun èsè onísúfí. Sunna gbọ́dọ̀ ṣáájú inú tí tasọ́wùfù mú lọ́wọ́. Ó ti bá wọn, ọ gbọ́dọ̀ ṣe yàní àtàmọ́zùkù bí sunna, ìgbà sunna mú sinsinsin. Ó ti yé báwọn.
Hayakumullah.
Wal amal bi kitabillah, kó sì máa ṣiṣẹ́ pẹ̀lú alukur'ani tí ń ṣe tírà Ọlọ́run.
Hayakumullah.
Ó ti yé báwọn. Ẹni tí ó bá ti wá lọ́lẹ̀ tẹ̀lé sunna kó sì tẹ̀lé alkitab, ó ti yé báwọn, a gbọ́dọ̀ pé ó ń tọ̀ ń ní òun sufi.
Akramakumullah.
Òun sufi ò gbọ́dọ̀ tako sunna, kò sì gbọ́dọ̀ tako alukur'an.
Hayakumullah.
So kọlọ̀nkọ́ wọlé anabi Muhammad kọ́kẹ́ gbogbo àwọn amutakọ̀dìmẹ́ẹ̀n nínú àwọn tí wọ́n ti lọ láwọn àlùfáà, kó bá wa kẹ́ gbogbo wọn, kó sì ṣe àwọn tó kù fún wa, kó ṣe wọn kù.
Sallallahu Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Baba Mudirul Markaz, kò sí bí ààyè náà sì lè wọ́ ha tó ànígbàgbé àfa wa lèyí láfi kan àti ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run àti jẹjà lórí ọ̀tá àti máa dúró wọ́n máa bẹ́ntì ẹ̀ máa kún ọ lọ́wọ́, ẹ sì máa sọ ní sáà 12 tọ̀sán àti tòru fún baba Lágége tòní.
Masha Allah.
Ọlọ́run mọ́sá bá wa síbẹ̀ fún wa.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah. Babalágége sunniyun sofiyu feilazufiyu, ọgbọ́ náà ni Babalágége sunniyu sofiyu feilazufiyu.
Masha Allah, Masha Allah.
Onísúnnà ni baba, onísúfì ni baba, ontasọ́wùfù ni wọn.
Masha Allah.
Wọ́n tún wá jẹ́ feilazof, ẹni tí wádìí tí wá nǹkan dé kùnkùndùn.
Masha Allah.
Baba kì í mú fake. Ẹ lérí feilazof kan kó mú nǹkan fake láyé. Ẹ lè gbé nǹkan lé baba Lágége lọ́wọ́ kẹwàá ni wọ́n tẹ́wọ́ gbà kọ́kàn máa ru kí á baba wádìí nǹkan ọ̀hún bò lè yí jẹ́. Kí lè rí ẹnu alkitab, kí lè rí ẹnu sunna. Ó ti yé báwọn. Èyí òun náà ń bẹ nínú tó jẹ́ kí baba ọlọ́ta tó pọ̀. Ẹnìkan ò ní gbódòdó lọ́wọ́ kọ́ta rẹ̀ ọmọ pọ̀. Ọlọ́mọsà mọ́ bàbá borí ọ̀tá. Gbogbo kò tí bàbá bá wà báyìí jọ ọmọ bẹ pẹ̀lú àlàáfíà ní gbogbo ọgbà, ní gbogbo àsìkò. Àwa ń jẹ́ ọmọ kéwú. Mo sọ ń jò ní kọ́sìm, mo sọ nú àwẹ̀, mo tún sọ lẹ́yìn àwẹ̀ pé ó ti yé báwọn.
Hayakumullah.
Lasna minalladhina yakulu li ustadhihi idhhab anta wa rabbuka faqatila inna ahuna qa'idun.
Àwọn òsì ọmọ kéwú Tí ó máa sọ fún àáfàá pé tọ́ ẹ̀yin nu àwọn ọ̀tá yín nu, ẹ máa bára yín fà á. Àwa bẹ́ẹ̀ ń bí ẹ̀kọ́ wa ń kéwú lóòótọ́ o, àmọ́ àwa bẹ́ẹ̀ ń bí Inú àwọn ọ̀tá inú ẹ̀ mọ́ lè bá wọn fà.
Àsínú ọmọ kéwú tí sọ bẹ́ẹ̀.
Àwọn èsì bẹ́ẹ̀ fáfá.
Àyè ṣe bẹ́ẹ̀ fáfá wa. Ọmọ kéwú, ọmọ kéwú tí ń bá ń sọrú ẹ̀ fáfá rẹ̀ wípé ẹ̀tọ́ lóòótọ́ àfa wa, ẹ̀yin lẹ kọ́ wa lóòótọ́, a sì gbà yín láàfa wa, ó ti bá wọn. Àmọ́ gbogbo ogun yìí a lè tẹ̀lé yín o, àmọ́ àǹfààní yẹn á tẹ̀lé yín. Èyí eléri bu ọmọ kéwú nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa ṣe gẹ́gẹ́ bí àwọn sàhábà nábì ti sọ fún nábì wípé ya Rasulallah law khudta bina hadha al-bahar la khudna ma'ak. Ìwọ ànábì, bọ́ọ̀ bá ní a máa wọnú odò tó ń wọ̀ lọ yìí, tí wọ́n ti sáwájú ọ̀ ń wọ̀ lọ, bọ́ọ̀ bá ní a máa tẹ̀lé ọ lọ, la khudna ma'ak, á bọ̀ wọnú rẹ̀.
Masha Allah.
Èyí wọn gangan là ń pè ní ìfẹ́ tí ọmọ kí wú ní sàáfà rẹ̀. Báwa ti sọ fún baba Lágége tó nínú.
Allahu Akbar.
A máa bẹ bá a ti wà, wala nakhafu lawmata lahimin.
Abẹ́rù.
A bẹ̀rù ebú àwọn tí ó máa bú wa pé wàhálà àwọn jákèmálì wọn pọ̀, wàhálà wọn pọ̀, a bẹ̀rù ebú wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà ní àwọn jákèmálì náà ń da gbogbo ẹ lẹ̀, gbogbo òun itọ́ la dálẹ̀ wọn, báwọn tí ń tì yín wọn bá dá yín wọn lẹ̀, bó làwọ̀ ti àwa ń fèsì ni.
Bẹ́ẹ̀ni. Àwọn òsì léwo kán máa wọ́ àfa àti.
A sì lè wo kọ́ máa wọ́ àfa wa lọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ ẹ bá rí tá a bá ń fèsì, Kọ́ má bàjẹ́ là ń ṣe.
Kó má bàjẹ́ là ń ṣe.
Torí nínú kọ́ bàjẹ́ ni kí wọ́n fẹ́ wúlé àfa wa. Àwọn máa wá ṣe kí kọ́ má bàjẹ́. Bí márùkàsì ti tó ní kélérí ibú kan tí ọmọ ìgbà tí ṣe àdámọ̀ ń pilẹ̀ rẹ̀, tí bàbá rẹ̀ ò ní parí ń bẹ̀ ọ̀gbọ́, bàbá rẹ̀ ò ní tàn rí nínú márkàsì.
Bẹ́ẹ̀ni bàbá.
Òun náà ò ní parí lérí márkàsì. Kọ̀mọ́ bí Sheikh Adamu ti ṣàìsùn tí wọ́n ṣe wàhálà, tí wọ́n ṣe náfìlà. Kọ̀mọ́ gbà tí Sheikh Adamu ń ṣe wàhálà tí wọ́n ń kó àwọn ọmọ ń kéwú pẹ̀lú àníyàn rí.
Wọ́n fi bí panú.
Wọ́n fi bí panújọ́ náà, nǹkan wá dáa, ọ wá kalẹ̀ tán, wọ́n wá lọ́ọ́ yọ jígà ọ̀yọ́ tì. Ilé bàbá tiẹ̀ sì ń bẹ́ńlẹ̀ ọ̀yọ́ jígà tì. Ọlọ́run hàlákà rẹ̀, yọ hàlákà bàbá rẹ̀ àtàwọn tó bí ọ.
Ọlọ́run ó yọ tírọ́ọ̀kì tí ilé.
Yọ wá yọ gúdòsà, yọ yọ tilé tìyín náà.
Àmín summa àmín.
Àbí kárẹ́ nìkan kó mu mi ń bẹ̀, kó déèyàn látara omi tó mu ń bẹ̀, kọ́ wá níbẹ̀ ni lòun ọ́ kọ̀ dí sí. Yọ máa wá, yọ lọ́wọ́ máa ṣe ẹ̀gbin bẹ́ẹ̀.
Ilé gbogbo wa sí.
A ní gbà bẹ́ẹ̀ yẹn bá ń sìn ní markasi ilé ìhun ni, markasi ilé ìhun ni tí wọ́n ń ṣe kí markasi ó bàjẹ́, ọ̀gbọ́.
Hayakumullah.
Ẹ̀ kì í ṣe ilé rẹ̀, bọ́bá jẹ́ ilé rẹ̀ ni kò ní fi ó bàjẹ́.
Fẹ́ kó bàjẹ́.
Hayakumullah.
Ọ̀gbọ́. Kí wọ́n máa pe mùdírù láàfáà àwọn, kó sì máa wá ṣubú ẹ̀.
Àgbọ́yé bàbá. Subhanallah.
Ọkọ́ sí.
Àgbọ́yé bàbá.
So bí àwọn òǹtàzọ́wúfù ti dúró pẹ̀lú àwọn ṣẹ́ìkù wọn, ikú tí ó bá pa ṣẹ́ìkù wọn, wọn ni ó pa wọn.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀ àpẹẹrẹ ń bẹ lára àwọn méjì, ń bẹ lára àwọn Súfí.
Masha Allah.
Òun Súfí kan tó jẹ́ mùrídì kan Gidi tààrà, o ti yé báwọn, nafsu rẹ̀ yaj'al nafsahu fida'an li shaykhihi.
gidi.
Masha Allah.
Yóò gbé ẹ̀mí rẹ̀ bùn ṣéìkù rẹ̀ ni.
Masha Allah.
Àní gbogbo ntí ó bá ṣe ṣéìkù wọn, wọ́n ṣàwájú ẹ̀.
Ayyadakumullah.
Àkọ́kọ́ nù, àpẹẹrẹ kan lọ́dọ̀ àwọn tasawufu. Àpẹẹrẹ lẹ́ẹ̀kejì ń bẹ lọ́dọ̀ àwọn láwàní.
Masha Allah.
O ti yé báwọn, torí azaru tasawufu ń bẹ lára àfa àgbàlagbàjì.
Rahimahullah.
O ti yé báwọn, tasawufu ni wọ́n fi bíúdi hayatu wọn. O ti yé báwọn, xidima tí ń sufi ṣe fàáfàá, o ti yé báwọn, iná ni babalágbàjì fi bíúdi, wọ́n sì fi kọ́ àwọn ọmọ kéwú àtàdó ni wọ́n sì mọ̀ bẹ́ẹ̀.
Naam. Masha Allah.
O ti yé báwọn.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹni tí sáfù tó sáfù àfa rẹ̀ lóòrùn tòní inú àwọn tá a máa dákọ pé àwọn àfa wa kíni, àwọn àfa wa kíni, àtà baba Sheikh Adam láwọn ọmọ kéwú tí wọ́n kọ́ ń kéwú, kò sí ọmọ kéwú kan tó sáfù àfa rẹ̀ tó bá wọn láwà ní tí sáfù àfa wọn.
Allah. Allah.
Oníjọ́ tí wọ́n bá ń ṣe sàádà, níjọ́ tí wọ́n bá ń ṣe wòlímà fọ́mọ, o ti yé báwọn, wọ́n bá yẹ kó ọmọ márùn ní ó ṣe wòlímà fún láwọn ńlá wà nínú sọ àwọn makóńdòrò.
Bẹ́ẹ̀ni.
O ti yé báwọn, tí azilu wọn ti ń jẹ́ àgbàjì.
Hayakumullah. Àgbàjì.
Gbogbo bí wọ́n bá wà láyé, àgbàjì ní family house tiwọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo amárikàsì Agége ń bẹ̀ wọn family house tiwa.
Tiwa.
Ọ̀gbọ́, gbogbo àwọn àdàbíyà mọ̀sẹ̀gbà ń bẹ̀ ní family house tiwọn.
Bẹ́ẹ̀ni bàbá.
Bí gbogbo ẹ ti bó ti rí nu.
Bó ti rí
Ókè, tọ́ba wọn ń ṣe wòlímà fọ́mọ, wọ́n wàá gbé bẹ́ẹ̀dì kalẹ̀, àwọn bẹ́ẹ̀dì tí máa Yúnífọ̀mù tí léfò.
Yúnífọ́ọ̀mù. Hayakumullah.
Àga ọ̀lànà ẹ̀ sẹ̀rírù nù ni aláṣùrù rẹ ní ẹ̀kẹ́ mọ́tàkọ́bìlì náà.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn, aláṣùrù ẹ̀hẹ́n, wọ́n wàá gbé kalẹ̀ fáfáà wọn, wọ́n wàá gbé fáànù, wọ́n gbé síbẹ̀, wọ́n wàá to pílò síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn pílò tí wọ́n ń lò táwọn lọ́balọ́ba máa ń lò, wọ́n wàá gbé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣéyíkù àfa tó kọ́ àfa yẹn ń kéwú.
Masha Allah.
Ó ti yé báwọn, wọ́n wàá dé, wọ́n wàá jòkó lórí ẹ̀.
Àwọn ọmọ kéwú kan ó jòkó tì wọ́n, wọ́n máa sọlá ọlá mímọ́, ọlá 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 Islam, ọlá àjẹni Ọlọ́run.
Mímọ́. Hayakumullah.
Tó bá jòkó bẹ́ẹ̀ títí tí sẹ́yìn àfa àtọ́ kọ́ ẹni òun kéwú sẹ́ẹ̀ máa pé nísìn ẹ̀ èmi mọ kọ́ wọ. Ìwọ wá kọ́ àwọn ọmọ yìí, ọfẹ́ fún ṣe wòlímọ̀ fáwọn ọmọ rẹ, èmi wá ń bọ̀ wá, ó ti gbé gbogbo ẹ̀ka lẹ̀, èmi wá jòkó, wọ́ wá ní jòkó mọ́. Ó ti bá àfa àwọn oníjòkó mọ́, yọ máa wá lọ fi jẹ gan. Ẹlẹ́ẹ̀kejì, bí àfa rẹ̀ bá ń bọ̀ wá, ijó tí ó jó pàdé àfa rẹ̀ bí ìgbà tí àwọn ará Madina tí wọ́n jó pàdé ànábì njọ́ tá ànábì wọ Madina.
Sallallahu alaihi wasallam.
Pẹ̀lú dùnú.
Láwọn láwà ní.
Bẹ́ẹ̀ ni.
Masha Allah.
Láwọn láwà ní. Tọ́ba wa ṣe bẹ́ẹ̀, ọ̀gbọ́ kọ́sìm.
Àgbọ́yé bàbá.
Wọ́n wá jòkó lẹ̀, àfa àwọn wa ní jòkó, yọ máa ní káàkiri. Tọ́ba wa dásìkò tí wọ́n gba owó àwọn ọmọ kéwú, owó gbá, àfa àwọn wa dìde. Yọ wá gba káì kísà owó.
Yóò gbà tí ó kì í.
Tí ó kì dáadáa. Gbogbo owó wòlímọ̀ tí wọ́n bá wá pa ń bẹ̀. Yọ wá kóra wájú àfa pé anakumula, anakumula, anakumula. Wọ́n á kó síwájú bàbá àwọn náà, ó ti rán àpò tí
tó lè gba mílíọ̀nù.
Wọn tó lè gba Ghana must go.
Ok.
Ọgbọ́.
Akramakumullah.
Torí pé wàhálà tá a fa àwọn ṣe, irú àwọn ọjọ́ òun náà lọ́jọ́ táwọn náà mọ̀mọ́ yìí pé ah, wàhálà tí mo ṣe yọ.
Ọjọ́ kórè.
Ọjọ́ kórè.
Hayakumullah.
Tọ́ba kó fún wọn tán, àfa àtọkọ́ máa ń kéwì yìí, òun ò ní jẹ kankan. Kóun náà ó tó bẹ̀rẹ̀ sí í jẹ tiẹ̀, ó dijọ́ tó máa kéwù tiẹ̀ náà bá dà fa.
Allahu Akbar.
So njọ́ tí njọ́ tọrọ àwọn Sheikh Adamu ti dé, àwọn wí pé ah, ẹ̀yà yọ̀ǹda kálukú ká yọ̀ǹda wọn kí wọ́n máa lọ.
Wọ́n máa ṣe.
O ti wá àìdé mọ̀ọ́dú àbí à ń bọ̀ wá mọ̀ọ́dú.
Ara mọ̀ọ́dù náà ni.
Ẹ̀hẹ́n, ẹ̀dá kẹ́ wọ́n ti bínú, à ń bọ̀ wá mọ̀ọ́dú.
Àwọn èèyàn ń gbádùn sẹ́fẹ́ ń gbádùn.
Máa dàla.
Ara mọ̀ọ́dù náà ti.
Ẹ̀hẹ́n, tọ́ba wa di wípé àwọn àbọ̀ Sheikh Adamu àwọn wá wípé ah, gbogbo eléyìí, ẹjẹ́ á change manhaj yìí. Ọgbọ́.
Gbọ́yé bàbá.
Ẹjẹ́ á change manhaj yìí. Ńgbà àwọn Sheikh Adamu fẹ́ change ẹ̀, mo sọ wípé àwọn àfáàn wípé ayé Adamu má change manhaj yìí o.
Yá fi ilẹ̀ báyìí.
Fi manhaj yìí lẹ̀, má change ẹ̀, bọ́ ló change rẹ̀ ẹ̀, gbogbo àwọn ọmọ tó ń kọ́ kí wọ́n padà fi ibi sú ọ.
Allahu akbar.
Wọ́n fi ibi sú ọ, wọ́n bá lọ yọ̀ǹda wọn kí wọ́n máa lọ. Àwọn ò lè mọ̀, àwa la gbọ́dọ̀ jẹ́ wọ́n mọ ẹ̀tọ́ wa láti gbà lọ́wọ́ wọn.
Masha Allah.
Wọn á ṣe Adamu ní ẹjọ́ ya fún wọn sáadà àtà ṣàhádà tí Sheikh Adamu ń fún àwọn ọmọ kí ń gbà náà wọn egbowó, wọ́n kàn fún wọn sàtí lọ́fẹ̀ẹ́ ni, wọ́n náà máa lọ, wọ́n náà máa lọ, wọ́n náà máa lọ. Kíní òun lọ́wọ́ àwọn ìwá sí, òun lọ́wọ́ àwọn ìwá sí nísìn, ó ti yé báwọn ẹ àmà xidima, àmà hurma, àti má xidima.
Ní pàtàkì tó.
Bẹ́ẹ̀ ni.
Báwọn ọmọ kóńdò ló ti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Fáwọn àfa wọn.
Bí bàbá Mudiru ti wà wọn, gbogbo kó wa ọmọ wọn gbọ́ ọba apá wọn, gbogbo kó wa ọmọ lọ ní ibẹ̀, wọn máa dá nǹkan sí. Ẹ wo mọ́lúdì tí wọ́n máa ṣe lágbàjì.
Ah, bàbá.
Bàbá wa Khalifa àgbàjì, Ọlọ́run fẹ̀mí wọn lẹ̀.
Àmín.
Àwọn ó jòkó lẹ̀ ní gbogbo nkálukú, eléyìí ó ní kíní tán wọ́n wì, eléyìí ó ní 1 million wì, eléyìí ó ní kíní kan, nkálukú ọmọ wa dájọ́. Wọ́n mọ̀ wípé àwọn gbọ́dọ̀ lọ lè dá àlùbáríkà wọn padà sílé àfa wọn.
sílé Akramakumullah.
Èwo la wá ń ṣe àwọn amárikàsì?
Àtúndé ikú padà fáfá.
Kàkà ká ṣe yìí o, èébú la fi ránṣẹ́ sáfà wa. Èyí tí ì gbọ́ rí pé ọmọ kéwú kan àgbàjì kan bú àlífà àgbàjì rí.
Bàbá Lámúnígun kò sọ́mọ kéwú.
Bàbá Lámúnígun.
Kò sọ̀rọ̀ wọn láì darí.
Kò sí ọmọ kéwú ọ̀hún bó ti lè wò ó rí. Torí kí ló fà ní tí wọ́n ti fi bíúdì wọn.
Allahu akbar.
Allahu Akbar.
So àwọn baba Sheikh Adam dáadáa náà ni wọ́n ṣe o. Àwọn tún rò ó ni pé ẹ
Ó máa dèèyàn lọ.
máa lọ, ẹ máa ẹ gbà, ẹ máa lọ. Ó ti yé báwọn bí gbà táwọn fi ṣe sàrà.
Allahu akbar.
Ọgbọ́n bí gbà tí wọ́n fi ṣe sàrà, àwọn àgbà sàrà àwọn tán, kálukú wọn fi bí san.
Subhanallah.
Wọn kálukú wọn fi so gbogbo orú ẹ̀yìn wọn náà, àpẹẹrẹ ònsúfì kan tó bá jọ ń tasawufu, ó gbọ́dọ̀ mọ huruma sheikhu rẹ̀, ó sì gbọ́dọ̀ mọ huruma ẹni tó kọ́ ní mímọ́. Ìgbà mi ń bẹ àfa òní ta àfa òní sufi, àfa àti ọkọ yankí ó lè jẹ́ fún òun náà ní ọkọ̀ ń tasawufu, ó lè papọ̀. Ìgbà mi ọkọ̀ tasawufu, ọkọ̀ kéwú nbìkan, ó wá lọ lè kọ́ tasawufu níbìkan. Àwọn méjì náà lọ́mọ wa sáf, bàbá wa lórílẹ̀, bàbá wa láwùmí.
Bẹ́ẹ̀ni. Rahimahullah.
Ó ti yé báwọn, ọmọ kéwu wọn iná ni Sheikh Ahmad Al-Mubarak Anafi.
Anafi.
Sheikh Ahmad Al-Mubarak Anafi.
Baba ń bá díà.
Baba ń bá díà, wòlíì Ọlọ́run, ọkùnrin ni baba Sheikh Mubarak Anafi. Bóun bá ń sọ, bí bá ń ṣe wáàsí, bí bá ń di Yorùbá lẹ̀ báyìí, ẹ rò pé Shehu Yàyà tó jí wálé wá sáyé ni.
Àfà tó yanjú.
Àbá tó yanjú.
Masha Allah.
Sheikh Ahmad Mubarak Anafi, Ọlọ́run jọ ma wà dáadáa.
Àmín.
Wọ́n sáfù méjì, wọn ò jẹ̀bi ibì kan.
Allahu akbar.
Ọmọ kéwu Sehu Ọláwùmí ni, bàbá Ọláwùmí ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún wá jẹ́ mùrídìí baba Nkúkà.
Masha Allah.
Bàbá ń kókà ẹ̀ wá ní ṣéwù fún àwọn tí wọ́n bí àwa náà.
Baba Nkúkà Sehu àwọn tó bí wọn náà tọ́, alhamdulillah. So bí wọ́n bá wá fẹ́ ṣe wọ̀límà, wọ́n ṣe mọ̀lúdì. Àsìkò wòlímà, wọ́n ṣe mọ̀lúdì. Tó bá wá dijọ́ wòlímà, wọ́n wá gbé bàbá Ọláwùmí wá pé ẹ̀yin làáfà mi tẹ́ kọ́ mi ní kéwú, èmi náà kọ́ àwọn ọmọ kéwú, mo fẹ́ fún wọn sàdá.
Allahu akbar.
Àwọn ọmọ mi ò gba sàdá, àwọn ni wọ́n jòkó.
Masha Allah.
Wọ́n da gbogbo nǹkan tó yẹ kí wọ́n da fún wọn.
Wọn.
Ìjọ sàádà, ìjọ sàádà, àwọn ni wọ́n jòkó sàádà ní àbí wòlímà. Ọba wa dijọ́ kejì tí wọ́n ṣe mọ̀lúdì, bàbá ń kókà, ẹ̀yin lẹ fi ọwọ́ tàṣọ́wúfù hàn mí.
Masha Allah.
Ẹ̀yin lẹ jẹ́ ẹ̀yin lẹ jòkó, àwọn náà wà ó ti yé, wọ́n sáfù àwọn náà. Wọ́n tún wá ń ṣe bẹ́ẹ̀ ní sìngbà tí àwọn méjèèjì kú. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ lọ fáwọn khalifa wọn.
Allahu akbar. Bẹ́ẹ̀ni wàláhì.
Àwọn yìí ni wọ́n mọ lé, wọ́n sì mọ̀ ta.
Wọn balance.
Gbogbo wọn tó kéwú tó ń takò àfa rẹ̀, ó ti yé báwọn, wọ́n àtàfà rẹ̀ ń jà, ó ti yé báwọn, inú rẹ̀ ń dùn, ọ máa bọ́ sí yàrá kọ́ ọ máa sunkún wípé ah, àfa mi ń bínú sí mi, inú rẹ̀ tó wá ń dùn.
Àwọn aràn wọn pé wàhálà àwọn ṣéwù náà.
Wàhálà àwọn staff náà pọ̀ ẹ ṣe.
Ẹnì kan máa ṣe sùúrù.
Ẹ máa wá ṣe sùúrù náà, ebi ke ebi kọ́ yín kéwú ni táwọn sọ yín déèyàn ni.
Àfa tiẹ̀.
Bọ́ ọ bá déèyàn tí ọ bá fi mímọ̀ kún tó ní mímọ̀, tó ọ bá déèyàn, ó ti yé báwọn, inú àwọn tí wọ́n máa pè é ta gbowó lọ́wọ́ rẹ lọ́wọ́.
Masha Allah.
Ò ní sínú àwọn tí ó jòkó tí ó máa pọ̀ fẹ́ fi yàn mọ̀nà.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run kọ́ wọlé anabi Muhammad kọ́ kẹ́ gbogbo àwọn tí wọ́n ti lọ.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ọ̀dọ̀ abala gègé la ti lọ àyè kan ẹjá sí lè ilafi wọn. Bisimilahi rahman rahim, lè ilafi Quraishin falyabudu rabba hadha albayt alladhi at'amahum. Qasim.
Naam.
Ẹ Ọlọ́run kọ́ ṣàánú ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ bọ́rọ̀ bá pọ̀ lára bíi tí rínu ni.
Bó ti wá dànù.
Káwọn jama ọmọ bínú ẹ̀yìn tí sálámà sí wọn, ẹ̀yìn tí sálámà sí ẹni kankan.
Ẹ̀ tí ìwọ́nu mọ̀ọ́dún báyìí.
Ẹ̀yìn tí wọnú mọ̀ọ́dún.
A sì ti kéwú.
Allahu akbar.
Àti kẹ́kọ̀ọ́.
Ọlọ́run jẹ́ àrí gbogbo àwọn jama pẹ́.
Àmín.
Salamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.
Àfa yìí, ẹ ti rí àpẹẹrẹ pé òun tasọ́wúfù ni, òun sufi ni.
Anakumullah. Ayadakumullah.
Ó ti yé báwọn, ó sì ti jinlẹ̀ nínú tasọ́wúfù lójú ọ̀nà Mawlana Sheikh Alhaji Ibrahim Niass
Anakumullah.
Inyas.
ní fi tọ̀ríkàtì àtìjàníyà al-Ibrahimiyya.
Ibrahimiyya.
Anakumullah.
Ọlọ́run masa wọlé anabi Muhammad, ìfẹ́ tó ní sí Sheikh Ibrahim, ká nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run gúnmùn ọ̀rọ̀ ní í jẹ́ fún ni. À ń bọ̀ wá síbi ìjà lè fi wọ́n tọrọ. Náà ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀yìn lè jẹ́ kí ọ̀pọ̀ torí wípé sẹ́rí tasọ́wùfù fúnra ara rẹ̀, tasọ́wùfù kọ́ lèyí tá ń ṣe yìí.
Allah.
Irọ́ là ń pa ń tanra wa ni.
Allah. Number one.
Èyí tá ń ṣe lónìí yìí kì í ṣe Photocopy tasọ́wùfù ni.
Photocopy.
Masha Allah.
Báwọn tàná ti ṣe kọ́ ọ̀rọ̀ mi ń gbà mí bá sọ̀rọ̀, ẹlòmíì ó pè é ńgbà náà wípé ẹ wọ́n ń bú àwọn Sufi, bú àwọn Sufi. Ìgbà tí àwọn ẹni tó jẹ́ ń súnà, tó jẹ́ sálàfí, ibi tí wọ́n bá ti ní gùlúwù àṣejù á sọ ọ́, kì í jẹ́ pé wọn ò da, kì í jẹ́ pé sálàfí ò da, ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àṣejù á sọ pé sálàfí ò da, á sì pé ẹnìkan ẹ̀yin sálàfí, ẹni máa ń sálàfí rárá. Gbàtàwò tí lè fi tàṣọ́wùfù lẹ̀, á sọ fún sálàfí kó fi sálàfí lẹ̀ mẹ́kọ́ kú ń bẹ̀ rárá. Ẹbí ọba láṣejù ń bẹ̀ lápẹ́ àfẹ́ yìí.
Naam.
Èyí tó wí àfẹ́, eléyìí àgbà, àmì eléyìí àgbà, eléyìí lé, eléyìí di n ti ń fàjà nù.
Masha Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni wọ́n máa wá ṣe láàrin àwọn tàṣọ́wùfù náà, ní tọ́ bá lé àfi ká sọ pé ó lé, táwa fi ilẹ̀ kẹ́ máa mutí ni.
Bẹ́ẹ̀ni.
Ńgbà wọn gbangba náà wọ́n bú àwọn Sufi, ṣé ká fi ó Sufi lẹ̀ kọ́ máa mutí, ká sì rí òun Sufi kọ́ máa mutí, ká sì má sọ pé tàṣọ́wùfù kọ́ lè?
Masha Allah.
Masha Allah.
Bí gbogbo ẹnu àwọn èèyàn bá lè sọ, ẹnu tí wọ́n sọ.
Pẹ̀lú ògùn Ọlọ́run tó rọ́ mọ́nú ilé làwọn.
Tọ́rọ manu lé làwọn náà, òun Sufi làwọn náà.
Ẹ ní kú láíláí.
Ó ti bá a bá lọ́wọ́ àwọn mutakọ̀dìmín inú gbogbo Sheikh Ibrahim tó a fẹ́ ròyìn rẹ̀ yìí, ó ti bá kò sínú tíra rẹ̀ kan tó ti ṣe tó ti halala hamuru.
Masha Allah.
Ṣéwù tiwa táwa náà ṣe ń bẹ lójú ọ̀nà rẹ̀, Ṣé Abdul Qadiri.
Bẹ́ẹ̀ ni kò halala rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn àfáà wa, àwọn halala hamuru, haramu ni wọ́n pè. Ńgbà wá pera lẹ́nu sùúrù tó pera mú rí di wọn, ó ti yé báwọn, ó ṣe wá fọtí kún tọ́wà nígbà bá dàlù kìyàmà, ó tẹ̀lé ṣe Ibrahim wà lìjẹ́nà, ó lè tẹ̀lé wọ̀.
Hayakumullah.
Torí ó sọ fún wọn pé padà ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Mọ̀lánà Sheikh Ibrahim Niyas.
Inyas radiyallahu ta'ala.
Abdullahi ni bàbá tó bí wọn. Ó ti Abdullahi ni bàbá tí èèyàn gbọ́dọ̀ máa ọgbọ́dọ̀ máa mọ̀ nípa àwọn gbogbo àwọn àfa, gbogbo tíra àwọn lọ́wọ́ màkà.
Hayakumullah.
Wàhálà kí mo ti sọ̀rọ̀ wọn rí.
Bẹ́ẹ̀ni.
Sheikh Ibrahim rí tán ti pè mí mọ̀lúdì kan báyìí náà kí mo tírìtì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sheikh Ibrahim Niyas, Abdullahi bàbá wọn, ọ̀dọ̀ bàbá wọn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ mabadi ulẹ̀ ulum. Ọ̀dọ̀ wọn náà wọ́n sì ti ké kéwú tọ́pọ̀ jù.
Masha Allah.
Ó ké ọ̀pọ̀ kéwú lọ́dọ̀ bàbá tó bí. Ó ti bá wòlíì Ọlọ́run sí ni bàbá, òun súfì ni bàbá. Sheikh Ibrahim bá mímọ̀ ńlé, ó sì bá tàsọ́wùfù lé ní àjogúnbá ni wọ́n bí i sínú mímọ̀, wọ́n sì bí i sínú tàsọ́wùfù ni. Kìí ṣe àfòmọ́. Wìláyà Sheikh Ibrahim, ó jogún ẹ̀, ó wá ṣiṣẹ́ kún.
Allahu Akbar. Ah, ah, àtàyè ṣe.
Sheikh Ibrahim jogún kíni? Wìláyà, ó sì ṣiṣẹ́ kún.
Allahu Akbar.
Kò sẹ́ni tí ó ṣe nkaru fọ́dúlì Sheikh Ibrahim Niyas. Ó ti àfẹni tí ó bá ṣe nkaru fọ́dúlì Rasul.
Hayakumullah. Sallallahu alaihi wasallam.
Kí ni sábàbí tí mo fi wí bẹ́ẹ̀?
Naam.
Ń bọ̀ wá bẹ́ẹ̀.
Okay.
Tọ́ ọba yìí ṣe nkaru fọ́dúlì Sheikh Ibrahim, ó ti bá wọn kọ́dẹ̀ ankarta fọ́dúlà Rasul.
Allah sallallahu alaihi wasallam.
Ó ti ṣe nkaru ẹ̀.
Àgbọ́yé bàbá.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé mo fẹ́ kí àwọn ń tasọ́wúfù láti rí àfa yìí, àfa Abdul Qudus àbí àti gbogbo àwọn Sufi tó bá kù tá à ń kíbò sí, tá à ń ṣe ìdíhà tasọ́wúfù. Ó ti bá wọn.
Àgbọ́yé.
Alladhina yadda'una at-tasawwuf, àwọn tí wọ́n ń ṣe ìdíhà rẹ̀ pé ó ń Sufi làwà, ó ń Sufi làwà, ó ń Sufi làwà. Àfa Abdul Qudus ń sọ fún ọ lónìí, àtàwọn tó bá kù tí wọ́n jẹ́ ń tasọ́wúfù, ẹ lọ lè wá mímọ̀ gidi tààrà.
Ayadakumullah.
Ọjọ́ ètí lọ.
Anakumullah.
Òdodo.
Ó ń tasọ́wúfù tí ó bá ní mímọ̀ kìí ṣe mùtasọ́wúfù.
Mashallah, mashallah, mashallah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ́ ó ń sọ́ọ̀fù nìyí wọn kìí ṣe ń tasọ́wúfù.
La ilaha illallah.
Onítàsọ́wúfù gbọ́dọ̀ ní mímọ̀, pàápàá jùlọ tó bá wà lójú ọ̀nà Sheikh Ibrahim Niyas. Ìwọ tó fẹ́ wojú ọ̀nà Sheikh Ibrahim Niyas, ó fẹ́ jẹ́ mùrídìí Sheikh Ibrahim Niyas, ó fẹ́ gbé ráyà rẹ̀, ó fẹ́ máa gbé ga, ó fẹ́ máa polongo rẹ̀, àfi kọ́ ọ lọ lè wá mímọ̀, because àwọn kan takò ọ́, àwọn tó jẹ́ bí àwọn Sálàfì, bí àwọn súnà àbí nǹkan kan, wọ́n fẹ́ tako Sheikh Ibrahim.
Allahu Akbar.
Ọtí wọ́n fẹ́ yọnu tíra Sheikh Ibrahim tí wọ́n pa, wọ́n fi tako. Wọ́n fẹ́ tako ẹ̀yin tẹ́ ẹjọ́ wọn lẹ́yìn Sheikh Ibrahim, kí wọ́n fẹ́ tako Sheikh yìí máa yín la bọ́ọ̀ bá ní mímọ́, wọ́n gbé nǹkan míì lé ọ lọ́wọ́.
O ní lè defend ẹ̀.
Ọ wàá fẹ́ padà yìí pé tọ́ àwọn apá àti sìnà.
Allahu Akbar.
Hayakumullah.
Tí mo fi ní ẹ lè kéwù nù.
Ayakumullah.
Wọn mùtàsọ́wífù, mo ti tú yín òun fún ọ, mo ti sọ yín òun. Mùtàsọ́wífù lẹni tí ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe tàsọ́wífù lọ́wọ́, ń bá ṣe lọ.
Mashallah.
O ti bá wọn. Sùfíyù lẹni tó ti gba sàtífíkẹ́ẹ̀tì.
Mashallah.
Ó ti ní sàtì.
Bẹ́ẹ̀ni.
Ó ti kú òní sẹ́rí mùrídìí mùtàsọ́wífù nù. Ṣéyíkù òun ni sùfíyù.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe lè gbé tẹ́ fi máa màánà farku méjèèjì ni. Ẹni tí ó bá wá jẹ́ mutasawwif tó fẹ́ máa ti tasawufu, ó gbọ́dọ̀ lé wá mímọ́ o, torí bọ́ọ̀ bá wá mímọ́, wọ́n kọ̀ndẹ́mù ṣéèkù rẹ̀, ó sì ní tó fi dìfẹ́ǹdì. Ṣé Ibrahim sì ti kú?
Allahu Akbar.
Ṣéwù náà sì sọ fún wa.
Nìkan sì jìnnà.
Ṣéwù náà sì sọ.
Wọ́n ń tà sọ wá.
Máa ń tà sọ wá ọ̀làmú yàtàfà káhà.
Fàkọ́ńtà zandaka.
Ẹ̀hẹ́n, wà máa ń tàfà káhà wàlámù yàtà sọ wá fàkọ́dí tàfà sákà bí nǹkan.
Mashallah.
Wà máa ń jama'a baynahuma faqad tahaqqaqa.
La ilaha illallah.
Mashallah. Alhamdulillah.
Sheikh Ibrahim faridu asrihi wa wahidu dahrihi
Radiyallahu ta'ala anhu. Masha Allah. Masha Allah.
wa alimun mutafanninu.
Masha Allah.
Alimun mutafanninu.
Allahu Akbar.
Sufiyun jalilun failasufiy.
Hayakumullah.
Ìwà táyé ṣe wọ́n.
Ó ti yé, wa huwa waliyun min awliyahihi alkamil.
Allah. Allahu Akbar.
Ọgbọ́.
Hayakumullah.
Waliyun kamil.
Tó pé ni bàbá.
Wòlíì tó pé ní Sheikh Ibrahim Niyas.
Wòlíì tó yanjú tí
tó yanjú tí sì yanjú nǹkan.
Akramakumullah.
Ó ti yé báwọn, hayyan wa maytan.
Akramakumullah.
Ń bẹ láyé.
Allahu Akbar.
Ó ti yé, Sheikh Ibrahim ń bẹ láyé, ń bẹ, ó tún kú, ń tún bẹ.
Masha Allah. Radiyallahu ta'ala anhu.
Ọ gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Sheikh Ibrahim tún kú, ń tún ṣe kí ni?
Tó ń bẹ.
Ń sì tún bẹ, ń tún sẹ̀mí.
Hey. Alhamdulillah.
Ọ̀rọ̀ Sheikh Ibrahim pọ̀.
Alhamdulillah.
Àmọ́ ìmọ̀ ní tí mo fẹ́ kọ́ ọmọ nìyẹn. Níwọ̀n tó jẹ́ alùtọ̀ríkà, tó sì ń bẹ pẹ̀lú ṣé ń bẹ ń tọ̀ríkà Sheikh Ibrahim Niass.
Anakumullah.
Ẹn tí mo fẹ́ ká mọ̀ ni wípé Sheikh Ibrahim, bó ṣe jẹ́ ń súnfí tó, Abdul Qudus, bó ṣe jẹ́ ń tàsọ́wùfù tó, Sheikh Ibrahim gbé mímọ̀ lékè tàsọ́wùfù.
Ayadakumullah. Masha Allah.
Kí mo pè é?
Wọ́n gbé mímọ̀ lékè tasawuf.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Àwa la mọ̀ pé ń tàsọ́wùfù Sheikh Ibrahim.
Allahu Akbar.
Ó ti yé, àwa la mọ̀ pé ń tàsọ́wùfù Sheikh Ibrahim ńgbà tọ́já sí wípé a ṣe ìtìlá ala muwallafatihi, law ittala'na ala jami'i muwallafatihi lawajadnahu baharan la sa'ila lahu fil ulum.
Allahu akbar. Bá a bá tójú bọ àwọn tíra Sheikh Ibrahim ni, a pọ̀ yí pé búdò ńlá tí ò lópin ni wọn.
Àgbákò ní Sheikh Ibrahim.
Bí mímọ́.
Radiyallahu anhu. Níbi mímọ̀.
Níbi mímọ̀.
Níbi gbogbo.
Nígbà mo rìn tí mo wá àwọn tíra Sheikh Ibrahim, Mo ní ẹnìkan, mo fọkọ bó láṣìírí, Tìjàníyà ni, afa ńláńlá ni, ẹni dákọ̀ ẹ̀.
Allahu Akbar.
Akramakumullah.
Èmi máa lọ lè ka tíra Sheikh Ibrahim mẹ́.
Allahu Akbar.
Masha Allah.
Láwọn àwọn mu'allafatu Sheikh, èmi máa lè kà. Ńgbà bẹ́ẹ̀ mo ti mọ̀ wípé bàbá yìí àti kọ̀wáìdù náhàwù àti sọ́rfù, gbogbo ẹ̀ ń gbá lérí Sheikh Ibrahim ni.
Allahu Akbar. Radiyallahu anhu.
Lóga ah.
A tó wá ní mọ̀ ṣẹ̀ríà.
Kátó wá níwọ̀n sẹ̀ríà, àbí ká kọ orin. Sheikh Ibrahim kọ orin fún madihu anabi tó fi yin anabi ní Sheikh Ibrahim. Ó ti báwọn orin, àwọn orin tí Sheikh Ibrahim kọ tó fi yin anabi, 6,000 ní.
6,000.
6,000.
Orin.
Orin.
Tó jẹ́ mọ́díù.
Àwọn àbúyá ẹ kí là ń pè, sítátù àláfi bẹ́yìtàn, àbí sítátù àláfi náà kọ?
Bẹ́ẹ̀ni.
Sítátù àláfi bẹ́yìtàn.
6,000.
6,000.
6,000.
6,000 lórin tí Sheikh Ibrahim kọ tó fi yàn ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ṣe àwọn tíra bẹ́ẹ̀ léyìí tọ́pọ̀. Inú àwọn tíra tí Sheikh Ibrahim ṣe, ó ti yé báwọn tẹ́ fi mọ̀ wípé ẹni yìí áá ó ṣe.
Allahu Akbar.
Sheikh Ibrahim ṣe tíra kan tí wọ́n ń pè ní Taizirul Wuzul. Àwọn tó bá jẹ́ Tìjàní àgbègbè àwọn mọ̀ Taizi lọ́ba bí àwọn sheikh rẹ̀, Taizirul Wusul ila Adratir Rasul.
Masha Allah, Masha Allah.
Ẹni tó bá fẹ́ wọ hadira nabi, ọ̀nà tí ó gbà ní ọ̀nà tó simple. Ẹ̀wọ̀n kan, Taizirul Wusul, ọ̀nà tó simple láti lọ láti dé hadira nabi, ọ̀nà òun rè. Ó wá sọ didi tíra lórí ẹ̀. Báwo ló ti wọ hadira nabi?
Sallallahu alaihi wasallam.
Bóò ló ti ra nabi wọ̀? Bóò ló wà tà nabi ó ṣe pálí? Bóò la nabi ó ṣe fọ́nsàtì? Bóò ló ṣe gbà wọlé? Bóò ló ṣe welcome rẹ? Sheikh Ibrahim kọ tírà lórí ẹ̀.
Allahu alayhi wa sallam.
Ọgbọ́.
Àgbọ́yé.
Sheikh Ibrahim kọ tírà kan, Alhamuru Halal. Sẹ́mi pé ọtí mímu èèwọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Àbí Sheikh Ibrahim wa ni ọtí náà sì ń pè ní alhamuru, haramu sí ni. Sheikh Ibrahim wa ni ọtí kan bẹ tó jẹ́ ọtí halali. Mo rò pé ìwọ̀n lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tí ń jẹ́ ń tàṣọ wúfú sì gbọ́ tó ń fi mutí ó nílà káyì.
Èyí wọ́n ti dàrú nù bàbá.
Bàbá, ká má wí bẹ́ẹ̀, tàbí òun mọ̀ fẹ́ mu títí ẹ̀ tẹ́lẹ̀.
Abọ́fẹ́ mutí rẹ tẹ́lẹ̀, ọ wà fẹ́ gbé Sheikh Ibrahim sí, ọ wà fẹ́ fi ṣe hújà ìgbé ebi Sheikh Ibrahim náà ṣe alihamuru lè halal, níjà pé Sheikh Ibrahim halala, wèrè ni ọ́.
Kò ní bọ́lẹ̀ dáadáa.
Hamuru èyí ń kọ́ tí Sheikh Ibrahim ní pé alihamuru lè halal, ọtí tà mú un máa pààyàn ni. Ọtí máa pààyàn ló fi jẹ́ èèwọ̀, ló fi jẹ́ haram. Àmọ́ alhamuru lè halal, èyí tó jẹ́ halali inú tí pààyàn, kìí sọ ọtí ní wí halali nínú gbogbo àpé kullu muskirin haram. Wọ́n ní gbogbo tí ń bá hun yẹn ríra, wọ́n ní haram ní. Ṣé Ibrahim ní hun laysa kullu muskirin haram. Ó ti báwọn adha uwal musikiru lè anawu khamuru. Eléyìí táwọn fẹ́ wí, èyí tóun fẹ́ tíra tóun ṣe lọ́wọ́ yìí, khamuru ni. Wà uwa musikiru, torí wípé ìfẹ́ ànábì Ó ti wọnú ara Sheikh Ibrahim Niass.
Allahu alayhi wa sallam.
Ìwà mú Sheikh Ibrahim ríra bí ẹni tí ó ta nǹkan sára. Wọ́n bá kọ́ wá ta nǹkan kan sára, hubbu anabi ló ta sára.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ amúká nígbà Sheikh Ibrahim ọgbádùn ara ẹ̀ máa wá pé àjẹgẹjẹ pé nǹkan míì ti ń ṣe mí, èmi Ibrahim Niass.
Ìfẹ́ ànábì sí.
Ìfẹ́ anabi sì ni.
Sallallahu alayhi wa
Ìfẹ́ anabi ti wá pọ̀ lẹ́mìí rẹ̀ tí kí ń hun ní rírà wá mú kálámù. Sheikh Ibrahim wá ṣe tíra, ọ wá sọ ní alhamuru halal fi madihi sayyid rijal.
Mashallah, mashallah, mashallah.
Ọgbọ́, alhamuru halal fi madihi sayyid rijal.
Sallallahu alayhi wa sallam.
Ó ti yé báwọn, ntí ìfẹ́ tí pani, ìfẹ́ tí ń hùyàn ríra tí òjé yẹn gbádùn táyọ̀ mọ́ wá pé ṣé kò ṣe yẹ pé ń ta nǹkan ara báyìí. Ó ti yé báwọn, ntọ́ wa mú fẹ́ ọ̀hún tó fi ń hún ríra ni pé ìfẹ́ ọ̀hún fi madihi sayyid rijal, ẹni ọjọ́ ganu gbogbo èèyàn, òun lòun nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ṣe tíra rẹ̀.
Hayakumullah.
Ṣé ọ̀ ń tẹ̀lé mi?
Àgbọ́yé bàbá.
Ẹlẹ́ẹ̀kẹta, Sheikh Ibrahim Niass Ó sì ká ó pè ní Nurul Basar.
Radiyallahu ta'ala anhu. Nurul Basar.
Ee, Nurul Basar, ìmàlẹ̀ ojú. Ó ti báwọn.
Naam.
Fi madihi sayyidil bashar.
Anabi Sallallahu alayhi wa sallam.
Madu anabi náà nífa. Sheikh Ibrahim Niass.
Nurul Basari.
Fi madihi sayyidil bashar.
Bashari.
Ó gbé ẹ lọ́lẹ̀ wò, ọba gbogbo ẹ̀, ó rí ibi ṣé Ibrahim ti dára, ṣé Ibrahim ti fà nábì dára, ṣé Ibrahim kọlà sá nábì lẹ́mìí, ṣé Ibrahim kọlà sá nábì lójú. Kò ní dàlù kìyàmà ká nábì ló ń wọ̀ bẹ́ẹ̀ ní ti ń jẹ́ Ibrahim Niass.
Masha Allah.
Ah, kò ní wẹ̀, kò ní wẹ̀. Ìfẹ́ òun ti lágbára jù. Náà kí n máa sọ fún tá a bá ń sọ̀rọ̀ abájọ pé ah, Sheikh Ibrahim, pé ìfẹ́ yẹn ti pọ̀ pẹ̀lú ànábì púpọ̀ jù.
Masha Allah.
Ọgbọ́.
Ìfẹ́ náà le.
Ìfẹ́ náà le púpọ̀.
Fàyín tẹ́sà lù ní ìfẹ́ ànábì náà lójú.
Ana habibi wa sayyidi.
Wa sayyidi.
Ẹ̀wọ̀n nǹkan.
Taha Habibullah. Malgairu ma wa ma.
Ẹ̀wọ̀n nǹkan.
A jẹ́ pé bàbá ò ní bẹ̀sí kankan.
Bẹ́ẹ̀ sí Sheikh Ibrahim Niass àná Muhammad náà ni.
Allahu
Sheikh Ibrahim ò ní bẹ́ẹ̀ sí kankan. Ẹ̀ ń bọ̀ wá dùn àwa tá ń tẹ̀lé Sheikh Ibrahim, àmẹ́ni tá ń tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣìnà, àti mọ̀pá ń ṣìnà. Ẹ lọ lè ẹ wo hayatu Sheikh Ibrahim Niass, ẹ wo tani jẹ́ bẹ́ẹ̀ mọ̀ ní wúwa Sheikh Ibrahim bùnà Abdullahi Ali Niyas Al-Kawlaxi.
Niass.
Tá a bá wò ó ti yé báwọn. Ẹlòmíì ó dal kìyàmà tí ó lóun ó tẹ̀lé Sheikh Ibrahim tí ò ní kò ní ma bí Sheikh Ibrahim wa tó Sheikh Ibrahim ti bá nàbì lọ́ntì ẹ̀, òun wà bí tí ń dààmú káàkiri torí kíni? Torí wípé ó lóun nífẹ̀ẹ́ Sheikh Ibrahim, ó sì sọnù. Sheikh Ibrahim nífẹ̀ẹ́ ànábì kó sọnù. Àyè nífẹ̀ẹ́ Sheikh ká sọnù. Ìfẹ́ Sheikh gbọ́dọ̀ fi ọmọ nàní.
Masha Allah.
Naam, Sheikh Ibrahim Niass ó ṣe tírà kan, Rafu'ul Malam amman rafa'a wa qabida iktida'an li sayyidil anam. Tírà ni ó fẹ́ yẹn sọ nípa àwọn nìkọ́sù kọ́bdù àti ìsìlá nǹkan, àwọn tí dáwọ́lẹ̀ tá a bá ń kírun àtàwọn tí ń ṣe báyìí ńgbà tí wàhálà pọ̀, ó ti báwọn ìtìláfà ti pọ̀ lórí ẹ̀. Sheikh Ibrahim ṣe tíra lórí ẹ̀. Tíra àwọn ó lé 70, àwọn kan ní 75, àwọn kan, àwọn tíra mi ń bẹ tí wọ́n padà gbé jáde lẹ́yìn ìgbà tí Sheikh kú tán.
Allahu Akbar.
Èyí táwọn ọmọ wọn gbé jáde ń bẹ. Ok, tíra kan wá ń bẹ tí Sheikh Ibrahim ṣe, wọ́n ń pè ní Sabilu Salam fi ibùkọ́ ilmakom. Sabilu Salam lọ́wọ́ tíra yẹn, fi ibùkọ́ ilmakom. Báwo tíra tó wà ń tòsí ni Sabilu Salam fi ibùkọ́ ilmakom. Ó ti yé báwọn, èyí ń lẹ́ẹ̀fì ma bí Sheikh Ibrahim ti tó ibi ntọ́mú Sheikh Ibrahim ṣe tíra yìí. Níjọ́ wọn gbà náà, Sheikh Ibrahim jẹ́ ọdíwù kan, ọdíwù tàṣíṣí. Ó ti yé báwọn, ní mu'assasa Rabitatul Alam al-Islami, mọ̀lánà Sheikh Adamu náà mẹ́mẹ́.
Masha Allah.
Ó ti yé báwọn, wọ́n jẹ́ mẹ́mbà ọdíwù àbíkílẹ̀ máa pè?
Mẹ́mbà náà.
Mẹ́mbà eríkè kan. Ó ti yé báwọn, inú Rabita Alam al-Islami táwọn náà máa lọ àwọn mùtamaru tí mùtamarati tí wọ́n bá pè wọ́n sí. Naam, àwọn àdọ́ ibi tí Sheikh Ibrahim ti jẹ́ ọdíwù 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 ọ̀pọ̀ nínú alamul islami ọ̀pọ̀. Àmọ́ lọ́dún náà wọ́n fẹ́ mufti Makka nígbà yẹn. Wọ́n wá pe mufti Makka, mufti Makka wá ṣe ifta, ó ṣe fatiwa. Ó ti báwọn, ọ wá ní kún gbé makọ́mọ Ibrahim kúrò níbi tó wà ní fatakisi mi makọ́mọ Ibrahim musọ̀lá, ibi Kaaba òun náà lọ wà. Ó ti báwọn, ó rí lẹ́gbẹ̀ẹ́ kan òun lẹ́kọ̀ọ́ yànnà fìlà ń bẹ̀ kẹ́tọ́ lọ lè tàwáfù. Mufti yẹn wá ṣe fatiwa wípé Èyí tó kù, àwọn èèyàn ti pọ̀, ayé ti fẹ̀, àwọn èèyàn ti ń wá ju tẹ́lẹ̀ lọ. Kàábà yìí kò fẹ́, haramu yìí ò fẹ́ gba àwọn èèyàn mọ́. Kó wọ́n gbé màkọ́mọ̀ Ibrahim kú òun bẹ́ẹ̀ ni, kó wọ́n gbé síbòmíì.
Allahu Akbar.
Kọ́ba lè gba ọ̀hẹ́n lè tàwùsí àti unas, ó ti yé báwọn, kó lè gba àwọn èèyàn. Ó ti yé báwọn, lè yẹ tásá alimakan, káyọ̀ wọn lè bá a fẹ̀. Bọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n wá ní ntọ́sẹ̀lẹ̀ ń bẹ̀ ni pé ẹjẹ́ àrèsí ẹ̀ kí a pe mujtama Lérí ẹ̀.
lérí ẹ̀.
Wọ́n wá pèdè fún rabita pé ìsìtìmá wà o. Ó ti yé báwọn, wọ́n wá pèdè Sheikh Ibrahim náà lọ.
Masha Allah.
Ngbà àwọn adébẹ̀, gbogbo àwọn àfa ńlá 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 ńlá, oníkálukú ń sọ̀rọ̀ bẹ́lẹ̀ ìbádé eléyà ni abẹ́ ni ọ̀dà bẹ́ẹ̀, bí tọ́wọ́n bá ní ọ̀dà bẹ́ẹ̀, bí tọ́wọ́n bá ní ọ̀dà bẹ́ẹ̀. Wọ́n wá kan Sheikh Ibrahim Niass.
Radiyallahu ta'ala.
Sheikh Ibrahim wá dìde. Sheikh Ibrahim wá ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní dá lóòótọ́, àmọ́ ìbéèrè tí béèrè ni wípé ntẹ́ makọ́mọ Ibrahim tẹ́ ní agbẹ́kú yìí, afarama kẹ́ ẹ gbé kú mbẹ́, tó bá jásí wípé mílíkà Kaaba yìí àti makọ́mọ Ibrahim yìí, mílíkà rẹ̀, tó bá jẹ́ pé ẹ̀yin Saudi lẹ́ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ sí Ibrahim sọ̀rọ̀ pé wàá pé ẹ̀yin Saudi lẹ bá ní makaaba yìí, ẹ̀yin lẹ́sìn ní makọ́mọ Ibrahim yìí, ntọ́ba wù yín lẹ́sìn ẹ̀ mufti, ìdájọ́ tẹ ìdájọ́ wọn á tẹ̀lé. Tọ́ba yẹ pé ẹ̀yin Saudi lẹ bá ní makọ́mọ Ibrahim àti Kaaba, ó ti máa ẹsẹ̀ fatiwa rẹ̀ kí gbogbo ayé ẹgbẹ́ fún mẹ́.
Allahu Akbar.
Àmọ́ tọ́ba jẹ́ pé alamu Islam ló ní, tọ́ba yẹ pé ogun Islam ni, tọ́ba yẹ pé ààyè mùsùlùmí ni, ẹ lè dá a sí àbí kẹ́ ẹ pé gbogbo àgbáyé Islam kẹ́ ẹ jọ wá fi rí korí kí wọ́n mú mọ̀nà wá.
Allahu Akbar.
Masha Allah.
Allahu Akbar.
Kì í ṣe pé ẹ̀yin nìkan lẹ́wàá dá a sí lẹ́wàá nítorí pé kàá bọ̀dọ̀ wa lọ́wọ́ ẹ kàn gbé kú ń bẹ̀ láì ìnfọ́ọ̀mù gbogbo alamu Islam.
Allahu Akbar.
Ṣé Ibrahim ní ntẹ́mi rí sínú ni? Nkálukú bá dákẹ́. Ńgbà àwọn dákẹ́, ok, ẹjẹ́ a máa lọ, á tún pé èdè ńgbà mi kó tó dìgbà tó ń pa àwọn ó pèdè. Ṣé Ibrahim ti ṣe tíra Sabilu Salam fi ibùkọ́ ìlmọ̀kọ́? Bàbá wa mú àwọn ahújájì wa ń bẹ̀ tí wọn ò fi gbọdọ̀ gbé kú ń bẹ̀. Èyí wọn ni òjé wọn gbé màkọ́mọ́ Ibrahim kú ń bẹ̀ mọ́dún ni.
Allahu Akbar.
Masha Allah.
Allahu Akbar.
Alibarika ṣe Ibrahim Niass ni.
Ayyadakumullahu al-karim. Allahu
So gbogbo eléyìí náà lẹ́ẹ̀fi ma ṣé àmà pé ọ̀rọ̀ ẹ̀sìn nu ẹ̀ pé ìwé sọ̀rọ̀ Sufi.
Ọ̀rọ̀ Sufi kọ́ nìyẹn.
Sòdíyà tá a wá wí tí ṣé Ibrahim ń jẹ́ ó kan bẹ̀ yìí, ṣé máa àwọn ta àwọn èyí wọn ṣe bí wọn gba àwọn Sufi nínú bí wọ́n ti takò tàṣọ́wúfù ni wọ́n wà yìí, wọ́n ṣe wá gba ṣé Ibrahim wọlé mbẹ́.
Ní.
Ó sì wá jẹ́ pé ọ̀rọ̀ tó sọ ọ́ bí ọ̀rọ̀ mufti Mẹ́kà.
Allahu Akbar.
Ó bi dànù kọ́ọ̀sì.
Hayakumullah bàbá.
Ayyadakumullah.
Ṣé òun rí bí ti ń rọra bí tí wọ́n ń lọ ni.
Àgbọ́yé. Ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Allahu
Ó ṣé Ibrahim wá ní ẹ̀tìmáàmù fún mímọ̀. Ṣé Ibrahim Niass ó ní àkólé kan mímọ̀ púpọ̀ àtà gbogbo àwọn ọmọ wọn. Ó ti yé báwọn. Ṣé Ibrahim ó tíráyì láti wí pé Lárúbáwá ni àwọn ò fi bíúdì àwọn ọmọ àwọn, èdè ànábì, ibi tí ìfẹ́ ànábì dé.
Allahu alayhi wa sallam.
Èdè ṣé French kọ́ wọn sẹ́ mbẹ́ àbí èdè wọn sọ ní Senegal?
Ní Senegal.
Wolof, Wolof.
Wọlọ́fù ni àbí ẹ̀hẹ́n èdè yẹn. Sheikh Ibrahim ní rárá, àwọn ọmọ tòun èdè ànábì lòun fẹ́ wọn máa sọ.
Allahu alayhi wa sallam.
Wọ́n wá bíúdì wọn lérí ẹ̀, ó fi tún wá rán ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn tí wọ́n rán wọn lọ sí Masar. Sheikh Ibrahim wá kọ́ gbogbo àwọn èèyàn kéwú. Ó ti bá wọn fẹ́ ní gbogbo tí ń jẹ́ Áfíríkà yìí, wọ́n fẹ́ ẹsẹ̀ kùbì kan tí ọ̀sọ́ ọmọ kéwú Sheikh Ibrahim tí báyìí ti ń jẹ́ ọmọ kéwú sí ń jẹ́ mùrídìí.
Jẹ́ mùrídìí.
Torí pé àfa kan Sheikh Ibrahim tí máa ṣe jawlan, ó ti bá wọn ẹ̀hẹ́n mutajawil ni, ẹni tí máa ṣe tọ́ ni, tí máa lọ yọlọ.
A máa ṣe
Ìlú wo ni Sheikh Ibrahim dé? Ìlú wo ló wá dé tí pírẹsidẹ́ǹtì ibẹ̀ ọ̀mà pé yẹn dé? Pírẹsidẹ́ǹtì ni ó gbà lálejò ní oṣù lọ́lẹ̀ wò.
Allahu Akbar.
So ibi tí Sheikh Ibrahim tóbi dé, bẹ́ẹ̀ ti tóbi láyé.
Masha Allah.
So ọ̀rọ̀ mímọ̀ yìí, Sheikh Ibrahim kakólé kan rẹ̀ púpọ̀, kéèyàn ó ṣe odidi tíra tó bá ní sáyé màkà ni wọ́n fi ṣe. Gbogbo tíra yìí sì ni ẹni tí ó bá jẹ́ lónìí mọ̀ ní rúmi ètò ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹni tí ó bá jẹ́ do mímọ̀ kò ní ṣe kí ni?
Kò lè rí jú.
Kò ní ìmọ̀ kékeré kọ́.
Kò lè gbọ́ wọn yé.
Masha Allah. Haku. Wallahi alazim.
Ìmọ̀ kékeré kọ́.
Ayyadakumullah.
Ó ṣe Ọlọ́run tó ṣàánú Sheikh Ibrahim Niass dáadáa. Ó wá jẹ́ ẹni tó gba lẹ́yìn ìgbà tó gba ojú ọ̀nà mímọ̀ wọlé sọ́dọ̀ Ọlọ́run, torí wípé nínú ọ̀nà tíyẹn gbà nínú báàbù wìláyà òun ni mímọ̀.
Ayyadakumullah.
Téèyàn bá ní mímọ̀ dáadáa tí bá sì ń lè kọ́yàn, Ó ti bá wọn kọ́dà bí òun ní tẹ̀sùbá tọ́ba yẹ kí mímọ̀ ló bí sì tètè ń kọ́ yẹn ń kéwú, yóò dibẹ̀ di wòlíì.
Allahu akbar. Allahu akbar.
Bẹ́ẹ̀ yẹn bá sì ní tẹ̀sùbá tí ọkọ yẹn kéwú, àmọ́ ní tẹ̀sùbá kó lè jòkó kó máa fi tàṣọ́wúfù hàn yàn, yóò ti rẹ̀ di wòlíì. Ọ̀nà méjì ní ṣe Ibrahim wá ní ọ̀ndọ́bù ọ̀nà ní ṣe Ibrahim gbà wọlé lójú ọ̀nà wìláyà.
Allahu akbar. Ọ̀nà dọ́bù.
Dọ́bù ni ọ̀nà mímọ̀ Àtọ̀nà àwọn ló fi jẹ́ gáúsù.
Ló fi jẹ́ gáúsù.
Ní Masari ni wọ́n ti fún ṣe Ibrahim ní Sheikhul Islam, torí wípé ńgbà ṣe Ibrahim dé Masari, ó ti yé báwọn, òun là wálù ọmọ Áfíríkà tó kírun ní Jami'atul Azhar. Báyà 1961 bí nǹkan yẹn rántí, ó ti yé báwọn, mo ti kàlá kọ́lẹ̀ ẹ̀pẹ́ rí. Báyà 1961 ni o, àwọn tó bá mọ̀ wọ́n mọ̀ ọ́ wà níbi ẹ̀yìn òsùn àfa ẹ̀hẹ́n Mahmoud Shaltut, Mahmoud Shaltut, òun ni ó fún wọn ní òun ló òun náà ọ wá pọ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ Sheikh Ibrahim Niass.
Inú àwọn ibi tí ẹ ti gbé wa Tí ìyàbẹ̀ nísìn.
Ń bọ̀. Ń bọ̀, má gbàgbé yín yẹn, mo tún rántí kan. Sheikh Ibrahim Niass ó ṣe tafsiri alukur'an pẹ̀lú lugha arabiya, ó tún ṣe tafsiri kan pẹ̀lú lugha wolof. Ó ti yé, ó ṣe tafsiri. Ẹ bá sì wo tafsiri yẹn, ẹ rí wípé nǹkan kì í sí lábẹ́ rẹ̀. Àwọn àyà míì tó yẹ pé ọba kan kọjá mbẹ ni, ọba wo tafsiri ṣé Ibrahim bó ṣe fasara alukurani, ọ mà kó tún já sínú odò alukurani kan yàtọ̀ fún èyí tó ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìmọ̀ etí lé òsì tafsiri.
Ìmọ̀ etí lè ṣe tafsiri.
Mujalladu 6 àbí 10 kọ́ ní fi Riyadi tafsir.
Tọ fẹ́ẹ́ fẹ́ Riyadu tafsiri o sọ̀rọ̀ àfáà yìí ìsọ pàfà yìí ti wọ ọ̀run gbogbo, ó ti ó jìnnà. Àmọ́ bí n ti ń wí hun, èmi ní sèmi ṣe Tìjàníyà, Kàdíríyà ni mi. Àmọ́ tí n bá sọ ń pa ṣé Ibrahim, ó yẹ kẹ́ ẹ̀yìn mi wípé ó yẹ kẹ́ ẹ̀yìn mi pé mo gbìyànjú ẹ̀hẹ́n, torí gbogbo wọn là wọn bọ̀. Mo ti kọ́kọ́ ṣe Tìjàníyà bí àwálì mara lákọ̀ọ́kọ́ Rí o ti bá wọn, àmọ́ yìí rí múrísídù ṣé wù gidi níjọ́ náà.
rí. Nígbà
Allahu akbar.
Tọ́yà kí wọ́n bá rí sẹ́wù gidi ni ọ̀nà Tìjàníyà ní sí wà fá títí dòní.
Allahu akbar.
Ó ti yé báwọn, ní ìfẹ́ máa sọ lórí afẹ́fẹ́ nǹkan tó Nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ náà ni kí sẹ́wù tí ó lídìí mi,
Tó ṣẹlẹ̀.
Allahu akbar.
tí ó kó mi lọ́dọ̀ Ọlọ́run. Ó ti yé báwọn, ntọ́fẹ́ lídìí mi sí ń gbà wọn ni ah, eléyìí èmi ò lè.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí náà, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀hẹ́n, ni wọ́n á sọ fún wọn brọ́dà mi, àfa mi, Mọ̀lánà Sheikh Abdulrasaq Akérédolú ni akara wọn la ibi alọ yìí báyìí báyìí wọn ni ah, ó sì gbọ́dọ̀ lọ́bẹ̀ mọ́. A sì ń bẹ nílé kéwù ńgbà náà.
Allahu akbar.
Àsọ̀rọ̀ lọ́sàánú, Ọlọ́run lọ́sàánú wa kí n tó padà wá lọ lè jọyìn Kọ̀dìríyà,
Allahu akbar.
kí n tó wá sálábàpàdé ntí mọ́ Ntí mo fẹ́ a wá pé Tìjàníyà ń tá a fẹ́ òsín bẹ́ẹ̀ ń bẹ́ ń bẹ́ ẹni èmi bá pàdé ńjọ́ náà ni.
Fẹ́.
Allahu akbar.
Ǹgbọ́n padà ní padà wọn bá wọn Tìjàníyà míì tí wọ́n jẹ́ àwọn sàdát gidi tààrà tó yẹ pé ló ń da Tìjàníyà yìí àti mímọ̀ yìí, gbogbo ẹ pé sára wọn ni.
Allahu akbar.
Táwọn ẹ̀sùn ẹ̀kún àwọn ọ̀ráyè, wọn ọ̀ráyè ràkàtíà, wọn ọ̀ráyè rádaràda, wọn dúró pẹ̀lú tàṣọ́fún yẹn gidi. Ó ti yé báwọn, ká tó padà wá rí wọn. Ńgbà tá a wá rí wọn, lẹ́mí bá bẹ̀ kan jẹ́ gbogbo ẹ̀ pọ̀. Ó ti yé báwọn, àti Kàdírí àti Tìjàníyà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní mi.
Bẹ́ẹ̀ni, òwe ìbólẹ́yìn báàkì eléyìí ó ń ṣe sódà ìsọlù ṣe sódà.
Ìsọ̀rọ̀ sọjà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ńgbà mo gbogbo ẹ̀ ẹ̀hẹ́n ńgbà mo ti ṣe é rí o, mo ti.
Ẹ ti ṣe é rí.
Ọ̀tọ̀ wá ní kí wọ́n fi nǹkan ròyìn yẹn ká mọ̀ bá bẹ́ẹ̀. Wọ́n sì sójà is always a soldier. Bẹ́ẹ̀ la bá yín bàbá.
Allahu akbar.
Alhamdulillah.
So Sheikh Ibrahim Niass.
Bàbá pọ̀ mímọ́.
Bàbá yẹn pọ̀ ìmọ̀ ni. Sẹ́ẹ̀rí bí yẹn bá fẹ́ ròyìn Sheikh Ibrahim, má ma sáré fi tasawufu ròyìn wọn.
Akramakumullah.
Má ma sáré fi tasawufu ròyìn wọn. Ìmọ̀ ni ọkọ̀ fi ròyìn Sheikh Ibrahim. Tó bá fẹ́ ròyìn ẹ̀, tí àwùsọ́fù yẹn bá jẹ́ àwùsọ́fù alkamila.
Masha Allah.
Ó ti yé báwọn.
Ayakumullah.
Torí pé ya Sheikh Ibrahim yóò tọ́sàfù bil àwùsọ́fù anadira, àwọn àwùsọ́fù tó wọ́n Òun tó pọ̀, tó kọ́ǹkì, wọ́n fi ròyìn Sheikh Ibrahim Niass.
tó yanjú.
Ibi tó ti mọ̀ wípé Sheikh Ibrahim yẹn ṣe mùtàsọ́wífù tí ó máa ṣe gùlúwù àbí tí ó gbére ẹ̀ kọjá àbí tí ó dé tí ó ní báyìí lòun tó àyè báyìí lòun mọ̀. Sheikh Ibrahim ṣe bẹ́ẹ̀. Wọ́n bí Sheikh Ibrahim ń jọ kan wípé ìjà lè síyára àwọn àfáà tí wọ́n ti kú.
Ọgbọ́.
Àgbọ́yé.
Ǹjẹ́ a lè siyara àfa àwọn wòlíì Ọlọ́run tí wọ́n ti kú? Tá a lè siyara kábàrí wọn? Ṣé Ibrahim ní bẹ́ẹ̀ ni a lè siyara kábàrí àwọn ẹni Ọlọ́run tó ti kú? Ó ti bá wọn. Ó ní but amma siyaratuhum ahayaha afdalu min siyaratihim amwatan. Ṣé Ibrahim ló sọ bẹ́ẹ̀?
Allahu akbar.
Mọ ọba rìn ọkàn ọkàn. Ṣé Ibrahim ní ọba kàtírà ọkàn.
Kàtírà débẹ̀.
Ṣé Ibrahim ní ká siyara àwọn ẹni Ọlọ́run tí ń bẹ láyé ọlọ́lá ju ká máa lè siyara àwọn ńgbà tí wọ́n bá kú lọ. Ó ti ṣé Ibrahim nítorí wípé àwọn tó wà láyé yẹn wọ́n sì ń ṣiṣẹ́ lọ.
Masha Allah.
Àwọn tí wọ́n ti kú nkìtọ́wù ti bá iṣẹ́ wọn nù ni. Àwọn tí ń bẹ láwọn sì ń ṣiṣẹ́ lọ fresh ń sì ń bẹ lọ́dọ̀ wọn lọ́wọ́ ká sì yára wọn. Àmọ́ ní méjì náà lọ da, àmọ́ ká sì yára àwọn alàyè òun lọ́lá ju afudọ́lù lólò.
Ismu tẹ̀bídìlì ni wọ́n gbé wá. Ayyadakumullahu al-karim.
Ó ti wá bí ṣe Ibrahim ti rí nu.
Radiyallahu ta'ala anhu.
Ok, Sheikh Ibrahim wa jẹ́ ẹni tí ó wẹ àwọn èèyàn sínú Islam adadun la yuhsọ, adadun la tuhsọ, òǹkà tí a lè kà fi mukhta ẹ wàlá tu'addad fi mukhtalafil aqtar, fi mukhtalafil aqtar, ní gbogbo àwọn ìlú tí kò jọra wọn ní Sheikh Ibrahim ti ní àwọn èèyàn tí wọ́n wẹ̀ sínú Islam tó ń ka àwọn tẹ́nìkan ò lè sọ pé yóò ń ka àwọn tí Sheikh Ibrahim wẹ̀ rè. Ẹni wọ́n bá jẹ́ ń tàṣọ wúfù, ìyẹn gbọ́dọ̀ tara rẹ̀ wọnú Islam ni, ó tún gbọ́dọ̀ wùwà tí ó mú àwọn èèyàn kó wọnú Islam.
Allahu akbar.
Tí a máa kí gbogbo àwọn tí Sheikh Ibrahim wẹ̀ yìí náà, nǹkan tí ń fi ń wẹ̀ wọ́n òun ní ìmọ̀ number one, ìwà number two, tasawuf Number three.
Number three.
Ó ti yé.
Àgbọ́yé.
Wọn fi tasawufu, ìmọ̀ àti wà. Bí wàá Sheikh Ibrahim ọba dáa, tí ọba jẹ́ni tí ó ní ìwà tó dáa, law kana fassan galizal qalb, tó bá yẹ kó bá jẹ́ni tí ó tíwà rẹ̀ tó burú níwà, tafaddu min hawlihi, àwọn èèyàn sà wá wo gbogbo orílẹ̀-èdè ayé lónìí tí wọ́n ti ń dákọ̀ Sheikh Ibrahim Niass.
Allahu akbar. Radiyallahu anhu.
So afa ni Sheikh Ibrahim, òní mímọ̀ ni ó di gánmà pé nìkan bẹ Sheikh Ibrahim Niass. Bàbá ẹ̀fọ́ tó hàn nísìn, bàbá ní kíni oní kó di ọkọ̀ kalẹ̀ pété nìyí nínú fọ́tò yìí, ọwọ́ ní kó kó kọ rẹ̀, ó rí tí ọkọ̀ Sheikh Ibrahim kó lè sọ̀rọ̀ ní kò sì gbọ́, àmọ́ yọkọ̀.
Ah ah. Àtàyè ṣe kò ní bàjẹ́.
So bí Sheikh Ibrahim ti bọ́ ti rí nù ni ìmọ̀ yẹn pọ̀ gan, ìmọ̀ yẹn pọ̀ gan.
Bí wọ́n ti rí
Wọ́n sì ṣe jihad gan, wọ́n ṣe jihad káàkiri gbogbo ayé, wọ́n ti yé báwọn. Àmọ́ nasihati ila jami'il mutasawwifin.
Gbogbo àwa tá à ń ṣe súfí, tá à ń bẹ lójú ọ̀nà rẹ̀ lọ́wọ́ báyìí.
Tá à ń ṣe súfí, ìmọ̀ràn rẹ̀ fún gbogbo wa. Àwọn Sheikh Ibrahim Niass, wọ́n ní mukashafu ni wọ́n.
Ẹni tá a sí gàgà.
Ẹni tá a sí gàgá fún ni wọ́n. Torí Sheikh Ibrahim gan pín kù, ó pín kasu sí méjì: alkasu nurani Sheikh Ibrahim pín, walkasu sulimani.
Mashallah.
Sheikh Ibrahim pín sí méjì ni.
Mashallah.
Alkasu nurani mọ̀lá Sheikh Ibrahim ní bí ẹ bọ́ bí àṣẹ tí kásfù tí ẹni tí tọ́jẹ́ ẹni ọjẹ́ kèfèrí, ẹni ọjẹ́ lẹ́bọ, ẹni tí ń lòlòkulò, ẹni tí ń ṣe kásfù tí ó ní abẹ́ni tó lọ gbé ẹni tó gbọ́sàn yìí mi, àbọ̀ gbé agbára kan mi tí ó máa fi rí nǹkan, àbọ̀ síngbẹ́rẹ́ sójú ọwẹ́jú ó ti tí ó máa rí nǹkan wípé tí ó máa rí géíbù pé alágbájá àmàlà lọ́jẹ́ lánàá pẹ̀lú ọlọ́mà, àmàlà lọ́jẹ́ lánàá pẹ̀lú ọbẹ̀ lúrú wọnú lé rẹ kìnìún báyìí ń bẹ ní yàrá kìnìún tí ń bẹ ní lábẹ́ kọ́ńbọ̀dọ̀ lẹ́gbẹ́ wá.
Oh oh.
Wọ́n ní ah, bó lẹ́sẹ̀ mà tó ní òun.
Ó sì bá
Sheikh Ibrahim ní ń bẹ lóòótọ́, kì í jẹ́ pé àwọn àfa nìkan ni wọ́n ní.
Allahu akbar.
Àmọ́ tí wọn àwọn là ń pè ní alkasu azulmani. Ṣé Adamu ní istidraju nù ni bá ṣé Adamu ní àfa ò gbọdọ̀ wárú. Ṣé Ibrahim ló wẹ̀?
Allahu akbar. Allahu akbar.
Sheikh Ibrahim ló wẹ̀? Ṣé Adamu ní ń dakọ̀ ọ̀la ẹ wà máa kí baba alágége gbogbo ahọ́n tiwa Sheikh Adamu ni.
Ṣé Ádámù ti kú?
Ẹ̀hẹ́n. Náà wọ́n dà Sheikh Adamu tún sọ̀rọ̀ Sheikh Ibrahim sínú tírà.
Allahu akbar.
Wọ́n sọ karama Sheikh Ibrahim kan nbẹ nu tírà wọn.
Allahu akbar.
Fẹ́ni tẹ́jọ́ san ọmọ rẹ̀ ní Kútọ́nù.
Allahu akbar.
Tí Sheikh Ibrahim ní kí wọ́n tí wọ́n Sheikh Ibrahim lọ Kútọ́nù tí gbogbo èrò pọ̀, tẹ́jọ́ wa san ọmọ ẹni yẹn, wọ́n gba orí ẹ̀wọ̀n orí gbà, wọ́n sáré gbé wá dọ̀ Sheikh Ibrahim. Wọ́n tó Sheikh Ibrahim wa ni àkọ́ mọ wọ́n kẹ́ pàṣẹ ni pé ìwọ ké Salatul Fatih àti Fati àti ẹsẹ̀ rẹ̀, ẹsẹ̀ ọmọ náà.
Ìwọ kéésì.
Ìwọ kéésì. Sheikh.
Ibrahim kọ́ ló ké, ìwọ ké sí ẹnu pé ahọ́n ìwọ ké sí òun. Ṣé Adamu nígbà tí èké tán oró Èdò òun ti ń jáde, ṣé Adamu lọ sọ̀rọ̀ sí Ibrahim bẹ́ẹ̀?
Allahu ta'ala.
Nbẹ nù tíra nǹkan láti tíra tí nínú àwọn tíra rántí ẹ̀ mọ́, bóyá sàkọ́fà tó dá yé àbí ìrántí. Naam.
Kaṣu.
Kasfu.
Azulumani.
Azulmani wal kasfu anurani.
Èèyàn ló mọ̀.
Èyí tó ládùn máa jẹ, èyí tó ní dabara, àwọn kasfu dabara nù ni. Èyí tó yẹ pé ó ti àfa mi ń bẹ tí ó máa pèrè ń wòlíì, yóò pèrè lẹ́ni Ọlọ́run. Ó ti wá lọ lè gbé nǹkan sínú.
Oh, Allahu Akbar.
Ó ti tọ́ nǹkan la, ó ti mi gbogbo nǹkan kí nǹkan àdó ń bẹ nínú ẹ̀, ó ti mi àdó ọgbà àwọn akpé àdó gbàdó mi ọgbọ́.
Bàbá.
Àdó gbé àdó mi. Àwọn àfa àwọn ẹgbẹ́ yẹn bá lọ lé gbọ́ ọlọ́fẹ́ di wòlíì tó wá wá àdó.
Allahu Akbar.
Ó wá ní nǹkan tí ó mi tẹ àdó lọlẹ̀.
Ó wá gbé odidi káàfà, ó sì gbé odidi àdó kọ́ wá mì.
Allahu Akbar.
Wọ́n á ń pè wọ́n wòlíì Ọlọ́run.
Yóò máa di àwọn tẹ àdó.
àwọn ẹ
Ó wá ń dáhùn. Ó wá ń rí nǹkan.
Wọ́n á gbé yasewu jabarutu láìláìlá jabarutu ẹ jabarutu láìláìlá ọgbàdomi láìláì ọgbàdomi láì àdógbàdomi láìláì.
La ilaha illallah. Allahu Akbar.
Ẹ dákun torí Ọlọ́run, bó o la ṣe fẹ́ mà á lè mà tí kì í bá jásí wípé ọba dọ̀hún. Tọ́ba mi àdóbélé yìí bá débẹ̀, yọ máa sọ ní tí ó ṣẹlẹ̀. Ah, kíní kan ṣẹlẹ̀ báyìí, ẹgbẹ́ àwọn kíní kan lọ wọ̀ sábẹ́ aṣọ yìí, ọ̀yá sí aṣọ rẹ̀ ń kíní kan ní bẹ́ẹ̀, kíní kan ní yọ máa sọ gbogbo àwọn nǹkan tí tọpamọ́. Àwọn tó wà ní wòlíì Ọlọ́run ni wọ́n bá ti rí gbogbo tí ń ṣe ọlọ́mọ. Sheikh Ibrahim ní alkasu Sulemani nù istidraju nù ni bọ́ba kìí tọ́ kìí dalẹ̀ kìí dalẹ̀.
Wọ́n máa ń rí níwọ̀n ẹ̀ ní.
Ẹ wọ́n máa rí inú ẹ̀ ńjọ́ tí ọba wá sí ní tí ì rí níhun rẹ̀ mọ́, tí ò rí ẹ̀jẹ̀ èèyàn tí ó fi rí níhun ẹ̀ mọ́.
Allahu Akbar.
Àbẹ́jẹ pẹ́pẹ́yẹ.
Allahu Akbar.
Ńjọ́ tí ọba ti wá rí yẹn mọ́, ó ti wá wọn agbára pàdé náà.
Allahu Akbar. Kò ní rí nǹkan mọ́.
Ẹ̀ kò ní nǹkan mọ́.
Yóò máa dákẹ́.
Àwọn yìí tọ́jọ́ amal kasfu anurani. Mọ̀lá ṣe Ibrahim sọ pé alkasfu nurani tẹ̀sùbá ìwọlé Ọlọ́run ní mú ní débẹ̀ àti bẹ̀rù Ọlọ́run. Bọ́ba ní bẹ̀rù Ọlọ́run dáadáa tó o sì fi tó ẹ tahtamir awamirahu.
Tó bá ń tẹ̀lé àwọn àṣẹ Ọlọ́run.
Watantahi anawaihi.
Tọ́lọ́ ní àṣẹ tó ní àmà ṣe tó ń jìnnà sí.
Ó ti bá òun mú àwọn àwamiru Ọlọ́run, àwọn faraayìdì òun ṣe ntọ́lọ̀ ní ọmọ ṣe òun ṣe, ntọ́ni ọmọ débẹ̀ ò débẹ̀, ntọ́ni ọjẹ́ òun jẹ, ntọ́ni ọmọ jẹ ọjẹ́, ntọ́ni òsúnmọ́ òsúnmọ́, ntọ́ni ọmọ súnmọ́ òsúnmọ́.
Allahu Akbar. Àwọn yẹn ni ó bí alikashifu.
Òun ni ó bí alikasu nùrání.
Allahu Akbar.
Ó alikasu nùrání, alikasu nùrání tọ́ba tí wàá bí sí yàrá tó bí ìmọ̀lẹ̀ sí wọn la, ayé máa ti ń jẹ́ ti òkùnkùn àti ti ìmọ̀lẹ̀ ayé dàmà.
Allahu Akbar. Allahu Akbar.
Àwọn tó bá jẹ́ ti onímọ̀lẹ̀ tó yẹ pé káṣù ti mọ̀lẹ̀ ni tí wọ́n sì fẹ́ pàṣẹ pẹ̀lú ìmọ̀lẹ̀ Ọlọ́run, àwọn ò ní sọ ọkọ́ mọ̀ṣẹ́, wọn ò sì ní pàṣẹ fún yàn kásẹ̀ wọn mọ̀ kù tọ́mọ alágbájá jókòó yóò sì jókòó.
Allahu Akbar.
Òun náà ní mọ tó gbé jòkó.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀lẹ̀ ara wọn ní òní ó jòkó.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Masha Allah.
Òun ni bàbá wa kan nínú àwọn àfa wa ńlẹ̀ yìí, bàbá wa ìmáàmù ojú ẹkún sàlẹ̀ tànà, bàbá wa ńlẹ̀ tata.
Masha Allah.
Bàbá ń tata ń bàrà, bàbá wa tata ń bàrà. Báwọn tí máa sọ̀rọ̀ àwọn ní gbogbo tí ń ṣẹlẹ̀ ń kí ní ń ṣẹlẹ̀ ń bẹ̀ ń. Níjọ́ tí wọ́n níjọ́ tó di wípé ọ̀rọ̀ mọ́sálásí di pé ẹni ó bá wọ mọ́sálásí yóò kú. Bẹ́ẹ̀ lè bá wọ mọ́sálásí yọ bẹ̀rẹ̀ àárẹ̀ òun ní ọ̀pá.
Allahu Akbar.
Nítorí mọ́sálásí àwọn kálukú wa ti mọ́sálásí wọn, bàbá ni à wọn èyí sì jẹ mọ́mù lọ́dọ̀ tiwọn náà ìbí ni wọ́n jẹ. Bàbá ni à wọ́n kálukú wọn, bàbá ni ṣé ká ṣe yọ̀ǹda fún wa ká kí wọn là yọ̀ǹda wọn ní ẹ̀ ń sọ mbẹ̀ ẹ wá máa bọ̀ wá ká yìí lálẹ́ yẹn wa.
Allahu Akbar.
Òun sì dùn. Bàbá wa lọ lásùbà, wọn wá lọ kí bàbá wa ìmáàmù ojú ẹkún sàlẹ̀, bàbá wa Tátàmbàrà.
Tatambara.
Bẹ́ẹ̀ ni, alásèpọ̀ àwọn tó bí àwa ni.
Allahu Akbar.
Lọ́dún náà Ọlọ́run bá wa fèrè jì wọn.
Àmín.
Bàbá wa dúró mbẹ́, wọ́n wá wọ mọ́sálásí, àwọn nìkan kálukú wọn wò wọn, bàbá ní ẹ wọlé, nǹkan kan ò ní sẹ́yìn. Bàbá wa kí àṣùbà, wọ́n wá kí àyílà, ẹni wọ́n bá sì kásùbò ní káyìlá. Wọ́n wá kálá sa wọn kẹ́ wọ́n kí sáyé ńgbà wọn kí tán, wọn kálukú bá wọn ti sí mọ́sálásí nù. Bàbá wọn fi wá lù fáánù tó fi kú.
Allah ìkẹ́kọ̀ọ́ sí wọn.
Nǹkan kọlọ́jọ́ tó wá dé kí tọ́lọ́hún tó dé.
Allahu Akbar.
Bàbá òun náà ní ẹnìkan dé fìlà wa, ó fẹ́ pa wọ́n níbi ìkómọ, ẹni wọ́n ti sọ wọn ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Ó wá ju nǹkan sínú fìlà. Ee, ó dé nǹkan mọ́ fìlà.
Ó dé mérí.
Ó dé mérí. Nígbà ó dé mérí, kíní ọ̀hún tó dé mérí òun, ó wá fẹ́ bá bàbá ṣe, wọ́n fẹ́ wọ́n ti ń pawọ́ àdúrà, wọ́n ń ṣe wọ́n ń ṣàwó. Ọkẹ́ dìde ni wọ́n fẹ́ fi ọ̀rọ̀ kan àtàkì bàbá. Ó wá dúró pé ẹ̀yin bẹ́ẹ̀ náà kọ́ ni kíní bàbá ní sífìlà rẹ̀ nítorí ti láti lé wa.
Allahu Akbar.
Ọlọ́mọsà bá wa kẹ́ bàbá wa tata lójú ẹkún.
Àmín ya Allah. Allahu Akbar. Àdúrà ní.
Bàbá wa Ahmad Rufai àbí ẹ̀hẹ́n, ó ṣeun, ó kọ́ wọn ní rántí láti ẹ̀kan. Bàbá wa Ahmad Rufai, bàbá ìmáàmù ojú ẹkún sàlẹ̀, bàbá wa ní tatambara. Ọmọ wọn ní bàbá àlùfáà wa àgbà, brọ́dà wa, àlùfáà wa Asheka Abdallah, wọn bẹ ní lọ́dọ̀ yín ní Alágbàdo lọ́hùn, nígbàgbà lọ́hùn. Ọmọ wọn nù, khalifa wọn nù, Ọlọ́run jẹ́ àrí wọn pé bàbá ní sífìlà rẹ̀, sí fìlà wọn ní kí ní sí.
Sígìrì.
Ọba ní wọ́n ní wọ́n sí fìlà rẹ̀ lẹ́ẹ̀kan náà, ó sì gbọ̀n. Wọ́n gbà tí ó sì fìlà, kíní wọn bọ́ lé bàbá ní èmi lọ́ fẹ́ pa.
Allahu Akbar. Kí ni ó tún rí débi pé ló fẹ́ pa.
Bàbá ní gbogbo bó ti ń fi sẹ́rí ńgbà tó ń bẹ́ ní gbogbo ẹ̀ mọ́rí.
Allahu Akbar.
Ọgbọ́ ńgbà bàbá fẹ́ parí iṣẹ́, bàbá ní ọ èmi lọ́ọ́ pa. Bàbá ní ọ máa yàgbẹ́ sẹ́rí, ọ fẹ́ pé ní yàgbẹ́, ó sì yàgbẹ́. Àwọn ẹni Ọlọ́run bẹ àfà àbá ní ọ máa yàgbẹ́, ọ fẹ́ ní yàgbẹ́, ó sì yàgbẹ́.
Gbẹ́ ìdí bọ́dì.
Àwọn àfà ti lọ, ó gbé irọ́ lẹ́ ń pa.
Ṣé àwọn báyìí ti kú?
Nákàlí wo ló ní tán wọ́n ń parọ́? Wọ́n tó ń fògùn gbé.
Irú àwọn kìíní ìkémi.
Wọ́n tó ń fògùn sọpọ́tì ẹ̀.
Allahu Akbar. Òfin sọpọ̀ tiẹ̀.
Àwọn nígbà náà wìláyà bóògùn.
Allahu Akbar.
Ṣé Ibrahim ti tú àṣírí wa?
Àtàyè ṣe.
Alikasu Sulemani nínú.
Masha Allah, Masha Allah.
Kíyàn ríru àwọn kìíní nísìn. Àwọn sàlàfíà mélòó kan èmi ìsọwọ́ darọ̀. Sàlàfíà mélòó kan yẹn ti tẹ̀sí ẹ̀ lára.
Àbá àwọn ẹni Ọlọ́run, torí pé ẹ mọ̀ tó ṣẹlẹ̀, irú èyí òun èyí gbé fún yàn torí ara iṣẹ́ ló bí.
Iṣẹ́ ló bá dé bẹ́ẹ̀.
Iṣẹ́ ló bí, èyí wòye tó ṣe nákàlí.
Nákàlí kọ́.
Ẹ mọ̀ kí wọ́n sọ pé máa yàgbẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n rí n tó fi sérí fìlà tí wọ́n rí tó ń kálukú rí pé ha, ọ fẹ́ pa bàbá.
Ọmọ
Ẹni ọmọ yàgbẹ́, ẹni ọmọ yàgbẹ́ ni pé ọmọ yàgbẹ́ ẹni yàgbẹ́.
Ọba wa ni ma
Ẹni yàgbẹ́, èsì sí yàgbẹ́.
Allahu Akbar.
Tọ́ba ní kọ́ yàgbẹ́ pé yóò yà yìí fún.
Kò sí kankan mọ́nu.
Bírú àwọn Sheikh Ibrahim ti rí nu.
Allahu Akbar.
Àwọn ń pàṣẹ, wọ́n kọjá àǹfìkì ní wọ́n ń pàṣẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run ni.
Allahu Akbar.
Sheikh Ibrahim pọ̀ o.
Allahu Akbar.
Sheikh Ibrahim pọ̀ o.
Anakumullah.
Sheikh Ibrahim pọ̀ o.
Anakumullah.
Ẹ̀ẹ́n, ibi jáde bá dénú èyí tẹ́ ẹ máa kọ́ bá ń kọ́ yẹta ní àtúnrọ̀ bí mìdíhàtì ṣẹ̀fì bílímàtìkì lè bá di abugi bí a Muhammad ya Rabbana salli ala.
Khayra
Banka Kọ́sìm.
Samawati ula biizni
Ànábì wọn bí kí wọ́n bá.
Ahlan bishari Sharul ula Sharun nabi
Bí maulidi wa sudadi ye amadi saro rabbi ilawali rabbi
Kusabi Irkanaka
rabbi
شفيع كل خاتب مضلي أهلا بشار الفرح شهر الذهب وفخرنا والمراه شهر النبي الأفضل.
tarahi. Kọ́sìm.
حياكم الله.
Sheikh Ibrahim ní ó ní orin yìí tí a máa kà á ní ọdọọdún látọdún 1975 tó ti kú. Kò sí ọdún kan, kò sí ọdún kan lóṣù mòlúdì kan tó ní yóò ní jáde.
Allahu Akbar. Allahu Akbar.
Yóò sì jáde fi mukhtalifi anawahi wa mukhtalifi al-amkina, ní gbogbo àyè ní tí máa jáde tó o bá ń jẹ́ Tìjàníyà. Ṣé Ibrahim dé, ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn kan ò sí Tìjàníyà ṣáájú rẹ̀.
Allahu Akbar.
Ó Ọlọ́run fi kún iṣẹ́ ṣe Ahmada Tijani lọ́wọ́ ni.
Allahu Akbar.
Wàláhi làzim.
Bàbá.
Ní hakika.
Nasiha.
Nasiha la fẹ́ sí.
Fún wa.
Bàbá wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní ẹni tó bá ṣe nǹkan fọ́dúlù Sheikh Ibrahim, ó dà gẹ́gẹ́ bẹni tó
Tó ṣe nǹkan àrò fọ́dúnlù ànábì, ó ṣeun àfa.
Ọ̀rọ̀ yẹn wúwo gan.
Ó wúwo bẹ́ẹ̀ ni, torí kí ló jẹ́ ń wí bẹ́ẹ̀ ni pé gbogbo ògbésí ayé ṣe Ibrahim, ànábì ló fi fún.
Allahu Akbar.
Ó sì wá ṣe nǹkan àrò ẹni tó fi ẹ̀mí rẹ̀ ṣe fìdáwò fún ànábì.
Wọ́n dààmú ara rẹ̀.
First gate, ó ṣe wá fẹ́ ṣe nǹkan àrò, ó fẹ́ takò kọ́ wá nígbà náà ń tọ̀ ń wò sí lójú ọ̀nà mà.
Allahu Akbar.
Bí ó bá tiẹ̀ sí lójú ọ̀nà, àsápọ̀ wà sójú ọ̀nà kẹjọ ojú ọ̀nà ànábì lọ ni.
Sallallahu alaihi wasallam.
Kul hadhihi sabili ad'u ila Allahi ala basira àná wa man ittaba'ani. Anabi ló wíyẹ, anabi ní ojú ọ̀nà mi rèé, n fi ń pèpè lọ́sọ́dọ̀ Ọlọ́run lérí pé mo mọ ojú ọ̀nà náà, mo sì rí èmi àtàwọn tó bá tẹ̀lé mi.
Allahu
Ṣé Ibrahim wá tẹ̀lé anabi pẹ̀lú ìfẹ́ tó jiná, ìfẹ́ tó ní agbára, àtàtẹ̀ ẹsẹ̀ odidi tíra tó báyìí. Ó ti yé báwọn ẹni ọba wa lóhùn wọn tako ṣé Ibrahim Niasse, ẹ fi àwọn tí wọ́n máa ń ẹni tí ń pèrè ẹ̀ ní Sálàfí tó wá ń pè ṣé Ibrahim Niasse ẹ̀ kèfèrí ni Ibrahim ẹ wọná, Ibrahim ó ṣe ẹni rẹ̀ sì ń pa mí.
Alẹ́ nìkan sọ ń bí, ó ní oṣù fi ní ọ̀wọ̀ àmúwèé ṣe mùsùlùmí.
Náà ṣé Ibrahim àbí olóhùn súnfì náà wẹ̀.
Ṣé Kírísítẹ́nì?
Ẹ̀ ń ra.
Allahu Akbar.
Ó ní ṣé Ibrahim oṣù fi ní ọ̀wọ̀ àmúwèé ṣe mùsùlùmí.
Ṣé ẹnìkan sọ àbí?
Ẹ.
Ẹ wá bí ó ń tọ̀ ń pé ṣé mùsùlùmí bàbá rẹ̀ àti ìyá tiẹ̀? Ìgbà tó ń wò ti ma ṣe Ibrahim izan bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ṣe mùsùlùmí.
Mashallah.
Ẹnìkan ò ní jẹ́ mùsùlùmí hakiki kọ́ má da Sheikh Ibrahim wa.
Allahu Akbar.
Ẹ jẹ́ mùsùlùmí ni.
Allahu Akbar.
Yóò bá jẹ́ mùsùlùmí, wọ́n á sọ̀kalẹ̀ fún lérí mímbàrí ní Lazari, ibi tó jẹ́ pé ibẹ̀ ní pàápín mímọ̀ ti Ìsìlámù yá Azhari lọ̀gá lónìí.
Ìmọ̀ ṣẹ̀ríà.
Látànà dòní àti má ṣẹ̀rí àti gbogbo ẹ̀, wọ́n rí pé ní tí ń bẹ lára rẹ̀ kún, ó gbé, ó tó ká gbé eléyìí ká ẹ́.
Allahu Akbar. Allahu Akbar.
Ọwọ́ adé ní sẹ́kù, ọwọ́ adé ṣé Ibrahim ti dé wọn ìbí ìyá rẹ̀, bàbá rẹ̀ ìdáyé ńjọ́ náà, ńjọ́ sí Ibrahim ti kú.
Allahu Akbar. Àtàyè ṣe.
Ẹni tí ń sọ̀rọ̀ yín ní sin pínpín náà, ṣé Ibrahim Sufi ni àmọ́ kẹsì mùsùlùmí, bóyá 1975 wọ́n bí bàbá rẹ̀.
Allahu Akbar.
Àgbọ̀yé bàbá.
1975, 1975 bàbá rẹ̀.
Lẹ́yìn ikú Ṣéwú.
Lẹ́yìn ikú Ṣéwú.
Allahu Akbar.
Wọ́n ẹsẹ̀ wá bí ìwọ lọ wá dé lọ́wọ́ lóhun ètò ṣe mùsùlùmí hùn èyí wọn ọ̀jẹ̀bi a ní bú ọ, a ní bú ọ, báàrẹ̀ ọ̀ma máàrẹ̀ ọ̀ma bóun ni wọ́n mú sí ma.
Allahu Akbar. Àtàyè ṣe.
So, bí ọ̀rọ̀ tiẹ̀ ti èsì tẹ̀ wọ̀n ẹ̀yin ń súnfí tèmi náà ń bẹ lára yín lójú ọ̀nà tọ̀ríkà Sheikh Ahmada Tijani, àtọ́jú ọ̀nà tọ̀ríkà Sheikh Ibrahim, àtọ́jú ọ̀nà tọ̀ríkà àwọn àfa kọ́dà àtà ojú ọ̀nà Sheikh Abdulkadir táwa náà ń jẹ́ Kadiriya.
Ó ti lọ bá àwọn.
Èyí tọ́ dáa tá a bá jásí wípé a fẹ́ ní asaru àwọn mutakọ̀dìmín, a sì fẹ́ lépa, a fẹ́ lépa bá asaru wọn àti fọ́dúlù wọn, ẹ̀jẹ̀ alọ́ lè wá mímọ́. Àwa ń súnfí, ẹ̀jẹ̀ lè kéwú dáadáa.
Káàkiri kó yanjú.
Bẹ́ẹ̀ ni ẹ̀yàn ń súnfẹ́ ẹ kéwú o, torí àwọn tí wọ́n ń challenge yín, àwọn Sálàfí, wọ́n kéwú ni.
Allahu Akbar.
Àwọn tí ò kéwú, àwọn tí ń ṣe Sálàfí tán fòdó ṣe sírísímà kékeré báyìí làwọn.
Àwọn tí wọ́n ń fọmọ ta ṣe.
Àwọn tí ń fọ ọmọ àta ṣe, ẹ sì máa rápẹ́ rárá pé ọmọ àta làwọn eléyìí ń lò.
Bẹ́ẹ̀ni.
Àwọn àta náà ń lò, kìí ṣe mímọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn tí wọ́n ní mímọ̀, tí wọ́n ń fi sàlàfíà, tí kì í bá jásí pé èèyàn náà rìn nípa Ọlọ́run ní kéèyàn kó rílé, kó ríta, kó sì róde, káwa náà sì rí àfáàrí fẹ̀yìntì.
Allahu Akbar.
Wọn bàbá mudiru, bí kì í bá serú mudiru bàbá alágége tòní yìí, tàṣáwùfù yìí ó ń kálukú ti kégbálé wàlá ìsúnmọ́bìláhì lẹ̀sí kí bàbá alágége ó tó bẹ̀rẹ̀ àti máa jagun jihadi lórí pẹ́ẹ́ ní wó tàṣọ́wùfù ẹ̀sìn ní wọ́n bàbá yìí kó tó bẹ̀rẹ̀ rẹ̀, gbogbo àwọn sufi ẹ rí i pé tàṣọ́wùfù bá ti ń ṣe ń gbà kan, ariwo rẹ̀ ju ti sin lọ, ọ̀làriwo mọ́nìsìn. Kí ló fà á? Ó ń kálukú ti kẹnu, ó kẹnu, ó kéré bọnú, ó ti mọ̀ pé tóun báyìí ṣe báyìí wọ́n hàn níbi yìí, ó ń kálukú wá ń sá pamọ́.
Kò sì fẹ́ kán hàn.
Kò jẹ́ ká hàn, kò sì ní mà tó lè fi dìfẹ́ǹdì ara rẹ̀. Ẹ jẹ́ àlọ́ lè wá ìmọ̀ tá a máa fi dìfẹ́ǹdì ara wa. Ìmọ̀ ni síláhù wa láwọn tàṣọ wúfù, torí wọ́n sọ pé ń ta gbé lọ́wọ́, wọ́n ní òní value. Àwa wà fi mímọ̀ dá wọn lóhùn wípé òní value, torí tàṣọ wúfù láyé ànábì ló ti wà.
Sallallahu alayhi wa sallam.
Sayyidina Ali.
Bẹ́ẹ̀ni.
Inú àwálù máa ń tàṣọ wáfà níbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yàn Abubakiri bẹ́ẹ̀ ni wọn náà.
Bákírí àti Aláwí.
Bakiri tọ̀ríkà Bakiriya àti tọ̀ríkà Alawiya.
Alawi ni ti
méjèèjì ní ń bẹ. Wọ́n tó ń wí pé tasawufu ọ̀ẹ́sẹ̀ dé ni, tasawufu kọ́ ni wọ́n ń pè ń jọ́ náà ni.
Allahu Akbar.
Ó padà lọ tó di tàsọ́wùfù ni.
Allahu Akbar.
Àmọ́ tí ń bẹ bẹ́ẹ̀.
Àmọ́ ẹ̀já lè wá mímọ̀ tó yanjú.
Ẹja lè wá àmọ̀ tó yanjú tá a máa fi dìfẹ́ǹdì ara wa o, tá a sì máa fi dìfẹ́ǹdì àwọn ṣéèkì wa. Ó ti bá ń pa pàápàá jùlọ Sheikh Ibrahim Niass. Ó ti Ọlọ́run kọ́ wọlé anabi Muhammad kí ọba wa kẹ́ Mọ̀lánà Sheikh Ibrahim Niass, ó sì kẹ́ gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. Èyí tá ẹ bá béèrè lọ́wọ́ wa, òun náà láàmà ọ̀rọ̀ Sheikh Ibrahim lẹ béèrè. Abátún bẹ̀rẹ̀ ti ṣe Abdulkadir náà, bàbá bẹ̀rẹ̀ ti ṣe òun dá sàláàtì, torí ṣé òun dá sàláàtì àti Ibrahim Niass wọn á ṣà ní aṣírù kẹ́rẹ́ ni.
Masha Allah.
Ṣé Ibrahim sì máa fàǹdà?
Allahu Akbar.
Káì.
Allahu Akbar.
Ah, ṣé Ibrahim máa fàǹdà?
Yóò mú láyò mi.
Yóò mú láyà ọmọ ẹni. Sheikh Ibrahim máa pé àfún ẹnìkan bẹ tí ń jẹ́ ǹdá sàláàtì.
Kan bẹ̀rù.
Ẹ àmọ́ èyí ń tún di èyí ń tún dìgbà mi sọ bí o ti rí nu. Àmọ́ àlefa alibarika àwọn tọrọ o kọ̀sáburú o máa fọlá Sheikh Ibrahim tọrọ, àmọ́ ẹ má ṣe wèrè, ẹ jẹ́ apá wèrè tì, ẹ jẹ́ afọ́ndì wèrè.
Má ṣe kọjá yìí.
Má ṣe kọjá yìí, ẹ jẹ́ àfi ó ti ṣe káfílà akáyì ṣe.
Àyàdàkúnmọ́lá.
O ti yé báwọn bá fẹ́ fọlá Sheikh Ibrahim tọrọ, kéèyàn kọsẹ̀ kọ́ ni yas ewèrè nu.
Ó bá sin lásán.
Yas ó sínú o, àbí gbogbo yas Ibrahim yas.
Bí tẹ̀síwá bá jábọ́ lásán.
Yas wèrè nu ni majinunu kawulahinu. Majinunu kawula.
Majinunun kawlakhiyun.
Majinunu kawulahiyunu. Ṣé Ibrahim ò sì fẹ́ wèrè? Ọgbọ́ majinunu tọ́lọ́hún bẹ tí wọ́n bá tiẹ̀ yàwó lé yàwó sọ̀rọ̀ lọ́hùn kọ́ kọsẹ̀ kó ní Allah èyí ò dábàá lè ya wèrè sọ́dọ̀ Ọlọ́hun. Àti Ibrahim ò fẹ́ ká ya wèrè sọ́dọ̀ òun.
Allahu Akbar. Akú.
Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ àánú mọ́tò, ọwọ́ àánú ṣé Ibrahim Mọ̀lánà Ṣáájú Ibrahim Niass. Mo pe ẹ̀mí ibi tẹ́ ẹ bá wà kẹ́ ẹ máa bọ̀ wá nísìn, kẹ́ ẹ wá bá mi mú ọkọ̀ yìí lọ́wọ́, wèrè ni ọ́. Kọ́mọ fèrè sọ́gi. Wàláhì bí ṣé Ibrahim ṣé nàmbà wán bẹ̀, nàmbà wán bẹ̀ ni wípé àwọn màláíkà ò ní gbé ọ̀rọ̀ rẹ lọ bá ṣé Ibrahim bí ọ wà, wọn ò ní jọ gbọ́.
Allahu Akbar.
Tóní wọn ò ní jọ gbọ́ kọ́kú bọ̀.
Allahu Akbar.
Ó ti yé báwọn àwọn màláíkà kàn ní wọ́n kàn yọ búrẹ́kì tí ń bẹ ń bí ọkọ̀ kó mẹ́. Ó ti yé báwọn ńlọ ńlọ ńlọnu ilé lọ́lọ́ tààrà nu.
Èmi sì mú díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀.
Ọlọ́run ló pè.
Allahu Akbar.
Àyè tó bá ti yẹ ká pọ̀ Ọlọ́run, àyè pé ṣéyíkù.
Allahu Akbar.
Àáfi ọlá ṣéyíkù tọrọ ọlọmọṣà wọlá Sheikh Ibrahim Niass, wọlá gbogbo ń tó fi sìn ọ, wọlá gbogbo ń tó fi pè ọ, wọlá gbogbo ń tó fi ṣe wàhálà fẹ́sìn, ọlọmọṣà ṣe báyìí fún mi. Tọba pé wá wọlá àfẹ́ tí mo ní sí ṣe báyìí fún mi, ẹ̀yin ò dáa. Àwọn Sheikh Ibrahim wà bá Sheikh Ibrahim wọ́n lórí ṣe bá mi ṣe àwọn ń gbẹnu àwọn ń kọ̀ sí dàmí. Ó ti bá wọn Ibrahim ló lè ṣe, Ibrahim ló lè ṣe, ṣe Ibrahim nìyá sí, Ibrahim ló lè ṣe, ṣe Ibrahim nìyá sí, nǹkan kan ò ní ṣe.
Gẹ́gẹ́.
Àwọn agbálù sí gẹ́ngẹ́ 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 gẹ́ngẹ́. Ah, DJ Y, DJ Y, DJ YK, wọ́n wá fi bí ti sí Ibrahim, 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 Ibrahim.
Allahu Akbar.
O ti wọn gbogbo èyí wọn kan ṣe Ibrahim, ṣe Ibrahim ọ̀fẹ́ yìí wọn etí ṣe Ibrahim ń fẹ́ ntọ́ dùn mọ́ ṣe Ibrahim jù láyé, wàláhì ní kẹ́ máa yàn nábì. Kọ́dà ṣe Ibrahim válù kẹ́ máa yàn nábì ju kẹ́ máa yìn wọn lọ. Tọ́lá nábì ló gbogbo ọjọ́ ayé rẹ̀ pé kẹ́ máa wá yin ànábì wọn, ì máa dùn mọ́ ṣe Ibrahim ju kẹ́ máa yìn wọn gan lọ. Ká má fi wèrè sí àwa tá a jó ń súnfí, ẹ má jà sí wèrè wèrè yìí pọ̀.
Ìwé rẹ̀ táwọn sẹ́nà náà wọ́n fi ń bú
Òun náà fi ń bú àwọn bàbá yẹn, náà fi ń bú ṣe Ibrahim. Bàbá yìí dàlù kìyàmà ẹ̀wọ́ tó ka tó ikú ẹ pé ṣe Ibrahim òru lérí fa ọ̀nà tí Ọlọ́run mọ́, òru lérí ọ̀nà tí ànábì mọ́, ó wá fẹ́ gbé ṣe Ibrahim lékè ànábì yẹn yóò là nígbà.
Ó ti ya wèrè nù.
Ọ̀ya wèrè nù ni. Àbáwo ló ṣe lè gbé ṣe Ibrahim lékè ànábì? Àbí kẹ́ni kó ní gbòòrùn ti lọ káwùlà, òun ti lọ hajj nù ni, wèrè ni ọ́.
Ah, subhanallah.
Ọlọ káwùlà síyára àwùlíyà kọ́bùrù wàlíyì lọ́lọ́ ni alẹ́ ńlá káyì nìyẹn.
Ara ìnímọ̀ tẹ wíwùn náà nù.
Ara yìí ní mímọ̀ náà ni.
Téèyàn bá nímọ̀ kan yóò ní
Ọlọ káwùlà, ẹnìkan wà lọ káwùlà ni tọ́, alhamdulilah, mọ̀ dárí káwùlà báyìí, o tẹ mọ̀lọ́mọ́kánu ha rárá, torí ṣé Ibrahim Ṣé Ibrahim lọ Maka tí ó lé ní 25 ní hajj sí ṣé Ibrahim sí umura wà ló ń kà.
Ó dẹ̀ wà náà.
Ṣé Ibrahim umura ni hajj ó lé ní 25, àbí kó jù bẹ́ẹ̀, àwọn máa dàdí àmọ́ ó kó tó máa àbí kó jù bẹ́ẹ̀ lọ.
Kì í sàṣeyọ kan.
Kì í ah kì í kọ́ àkẹsẹ̀ mẹ́wàá.
Wọ́n sà lọ ájì.
Wọ́n lọ hajj dáadáa.
Wọ́n máa lọ Senegal.
Ìwọ wa lọ Senegal, wa lò ní lọ hajj.
Wọ́n lọ ti lọ Mọ́kà.
Ó ti báwọn.
Allahu Akbar.
Ọdún kan bẹ táwọn kan yẹn ń lọ sí Kaula, wọn lọ sí Senegal, wọn lọ Kaula, bàbá òun kọ̀ lọ Mọ́kà yìí. Ó ti báwọn, ó tún wá ń lọ Kaula ni o, ó wá pe àwọn èèyàn, wọn pọ̀, ó wá dáná, wọn tọ̀ afẹ́ ní lọ́dún yìí.
Allahu Akbar.
Ee àná ní aṣọ gbogbo yín, ẹ bá wa ṣàdúrà, afẹ́ ní lọ́dún yìí. Ó ti báwọn, à ń lọ Kaula.
Ló tún wá pé gbogbo èèyàn lọ́wọ́ dáná ipò ń lọ káwúlà o lè ṣe ẹ àṣejù nù ni. Àwọn èèyàn máa rí ọ bí wàá tó yẹ pé ibi tó ń lọ òun bọ́ yá ọ válù ju má kàtà àwọn èèyàn lọ lọ rárá. Lọ káwúlà rẹ kọ́ lọ ṣe mọ́lúdì ṣe Ibrahim mẹ́, kó o sì ṣàdúrà mẹ́, kọ́ wọnú ráwùdọ̀ rẹ, kọ́ wọ gbogbo tó bá ṣe àdúrà ṣàdúrà mẹ́, gbogbo yín wọn ṣàbùrú mẹ́. Àmọ́ kọ́ wa mú lérí ju ànábì lọ, á èyí wọn ní.
Kò wá gbé Senegal lérí ju Kàábà lọ.
Á èyí wọn ní ba torí wọn bá dà kíyàmà bí ṣé Ibrahim ò lẹ́sẹ̀ lọ́dọ̀ wa, gbogbo ẹni tí ń bú ṣé Ibrahim kan bú ni. Ṣé Ibrahim ò lẹ́sẹ̀ torí òun kọ́ sọ fẹ́ nìkan kí báyìí ni ẹ máa ṣe mí. Ọlọ́run ó bi Yísá pé à anta qulta linnas, ṣé wọ́n lọ sọ fáwọn yẹn pé ittakhizuni wa ummi ilahayni min, ṣé wọ́n lọ sọ fáwọn yẹn wípé kí wọ́n mú wa tìyá rẹ lọ́lọ́run? Ah, anábì yìí sọ ni in kuntu qultu huwa qad alimta, ọ yẹ kí mo bá wí bó ti ma èmi kọ́ mo wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ṣé Ibrahim ó dìnáyìn ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń pè rẹ̀ ní mùrí díẹ̀ kọ́ má bàa wá dìnáyìn rẹ̀. Má ṣe àṣejù nípa ìfẹ́ Sheikh Ibrahim, àṣejù wà o, àwọn tí bá wọn, àmọ́ má ṣe àṣelé jù.
Ah, bàbá, àṣejù wà.
Ee.
Àmọ́ má ṣe
àṣelé jù. Àṣejù ni wípé kò ní èyí ṣe wàhálà tí ẹ ṣe wá pọ̀ pẹ̀lú Sheikh Ibrahim báyìí. Lápèjúwe nísìn bọ́yọ̀ wàá mọ̀lúdì ọ̀ ni Ọlọ́run wọlá Sheikh Ibrahim, Ọlọ́run gbàdúrà yìí, tó bá ti ń sábà kínní yẹn dáadáa, ó ní wàhálà rẹ̀ pọ̀ kọ̀ mọ́jú Sheikh Ibrahim yìí náà lọ. Ó ti bá wọn, àṣejù ni. Àṣelejù ni kọ́ wa lọ lè gbé Sheikh Ibrahim sí màkọ́mà tí Ọlọ́run fúnra rẹ̀ ò gbé sí.
Èyí rẹ̀ ti Ṣé Ibrahim gan dì náà yẹn?
Ìdí yẹn ti dàrú nù. Ẹ̀hẹ́n, ọ gbọ́dọ̀ sọ́dọ̀ Ọlọ́run, ọ gbọ́dọ̀ sọ́dọ̀ Ànábì. Lẹ́yìn yìí ọba wa pé ṣé Ibrahim ju gbogbo wòlé ayé lọ, o ti wá àfa àti ẹnu ọgbọ ṣé wù rẹ nù ọba ló àmọ́ lẹ́yìn kò gbọ́dọ̀ jọ Ọlọ́run lọ, kò gbọ́dọ̀ jọ Ànábì lọ, kò gbọ́dọ̀ jọ àwọn sàábì Ànábì lọ.
Mashallah, mashallah.
O ti yé báwọn. Àmọ́ lẹ́yìn yìí ọba wa ní ojú yá àti bàbá lọ, ọba lójú kí náà. So gbogbo èèyàn bí àìmọ̀ràn tá a fún àwọn èèyàn wa nù wípé ẹ̀já ṣe jẹ́jẹ́, ká sì lọ lè wá mímọ́, ká sì má yí tàṣáwù fún ọ bàjẹ́, ní ti ń bàjẹ́ lọ́wọ́ wa. A sì ń sọ fún yín gbogbo ògbà pé ẹ̀fọ́ tílẹ̀ ọtí ọ̀dà ń sọ yẹn dìdàkudà ni. Ẹ̀fọ́ tílẹ̀ fa, ẹ̀fọ́ tílẹ̀ fa, ẹ̀fọ́ tílẹ̀ fa.
Àfà. Bàbá.
Àti ṣe ń bọ̀ àtúnṣe ikú tẹ́ mu tí ẹ̀fọ́ tílẹ̀ advice ni wàláhì àbúyín tọ́ra àmàpá ó ti dàdánwò fún yín.
Gani.
Ẹ dákun, Ọlọ́run ó gbà ẹbẹ lọ́run fa, ẹbẹ lọ́run fa, ẹbẹ lọ́run fa, ẹ fi ilẹ̀ fa. Ńgbà tó di ṣé ewu bá wa mu ọtí tọ́ wa dójú agbo, ọdójú agbo wọn ń gbé ẹ fọwọ́ mú mi lẹ, ẹ fọwọ́ mú mi lẹ́yìn o, ẹ má jẹ́ sọ̀ọ́lá oṣù wú. Èsì tí ń bi.
Àlá àlá.
Allah Allah Muhammad kọ́ àwọn ní.
Aláwù.
Mọ́lídì kan làwọn kan ṣe ń gbà kan, ṣé ó sì wo ṣubú lójú agbo?
Ó ṣubú lójú agbo.
Allahu akbar. Allah.
Gbogbo orú èyí wọn da òun làwọn èèyàn rí tán fi ń bu wa. Ẹ má ọtí ẹ filẹ̀, ẹ má mutí, ẹ sì má mu gbó.
Ayakumullah.
Igbó náà da, igbó náà bó mu gbó náà, ìwíkú náà lọ́ọ́ máa wí.
Anibere sa.
Náà.
Anibere sa. Ó ní walan tara ilahakal ma'nuna ma lam takun
fi dhikrihi majnuna. Ee.
Ká tán sínú síkìrì.
Ee.
Sáà lè fọjà sí síkìrì. Kí ẹ máa lọ síkìrì rí.
Èwo ní jẹ́ báwọn? Sọ́jọba.
Kí síkìrì.
Àbọ̀jà mandate.
Ọjà tuntun. Ọjà tuntun.
Ok.
Kí ẹ máa lọ síkìrì.
Ok.
Kí ẹ ti wá gbọ́jà.
Ok.
Ó ti fi gọ́ọ̀mù.
Ok.
Kó lòsì.
Ó lò ó lò mọ́ra wọn.
Èè Kó fi wá ní ara ká síkìrì kó lè tán.
La ilaha illallah.
Sáà lè gbọ́jà sí síkìrì.
Èèyàn á wà nínú òtútù yóò máa lagun.
Yóò máa lagun.
Allahu akbar.
Gbà wọn ní wàá bẹ̀rẹ̀ àsìkárù dáadáa bí.
Yóò wá léegun.
Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀.
Allahu akbar.
Ọlọ́run ò ní wẹ́lkọ̀mù rẹ̀. Ọlọ́run inna Allaha tayyib wala yaqbalu illa tayyib. Bọ́ ọba fẹ́ dá kọ́ Ọlọ́run, ahọ́n rẹ̀, ahọ́n tí ó ṣe ìtìsọ́ọ̀lù dọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ pé ntọ́ wọbẹ̀ mọ́. Gbogbo ahọ́n tí ọba má bá ń wọbẹ̀ kò ní ṣe ìtìsọ́ọ̀lù. Kéèyàn ó sì gbé odidi igun kó sì jẹ, kó fi ṣàṣejẹ.
Ó jẹ́ síkùn.
Igun ó wá jẹ odidi igun, ó yẹ ṣàṣejẹ, ó wá fi igun ṣàṣejẹ tán, ó wá jáde, wọ́n á wí pé ayẹyẹ parí alúwa ni. Gbogbo orú nǹkan báwọn ọ̀dà ẹ jẹ́ àṣẹ báwọn tàná ti ṣe é.
Táwọn tàná ti ṣe é.
Òun mọ̀ fi sọ̀rọ̀ kẹ́ńjù ní tó dàbí ìgbà tí kìnìún tí mo ní àwọn tàṣọ́wùfù, mo ní àwọn tàṣọ́wùfù, àwọn àlà ń ba nǹkan jẹ́. Mo ṣe ọ̀ka mi láà ló jẹ́ ń wí bẹ́ẹ̀ ń jọ náà.
Ẹni tí ò bá wá lágbọ́yé.
Yọ wà nígbà náà ń bú àwọn tàṣọ́wùfù, kì í ṣe gbogbo kọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan.
Bàtà bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tó yẹ sọ̀rọ̀ kan, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ wa báyìí à ń ṣe bí onísúfì ni.
Àti dùn súfì bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ní ń bàjẹ́.
Wọn wá jẹ́ kí àwọn ìpìlẹ̀ gan fẹ́ níyì mà. Ilé òun wìrìdí ń pàkátà nísìnyí lọ́dọ̀ tí ń bẹ̀ wọn, ìpìlẹ̀ Tìjàníyà nílẹ̀ tàsọ́wùfù Wọn à wá change dì sí ilé òun wìrìdí.
Wọn ò sì change dì sí.
Tàsọ́wùfù tí ń bẹ ilé òun wìrìdí títí dòní, ilé òun wìrìdí, tàsọ́wùfù tó pure, tó o bá ń wá tàsọ́wùfù tó pure tí ò ní dọ̀tí, tó dàbí tàwọn mutakọ̀dìmí, wàláhì ilé òun wìrìdí ò change.
Wàláhì.
Allahu Akbar.
Wọ́n fi lọ 100 ò change.
100 náfìlà ni.
Alhamdulillah.
Àbá ẹni tí ọba níjọ́ ọmọ lọ rí lọ́dún kan, ebi ìdílé ẹ̀ máa o.
Ayagunmọ́lá.
Ẹ̀rọ ẹ̀yin lè wúri ẹ̀ má bínú torí Ọlọ́run o. Níjọ́ ọmọ lọ́dún ní èlé náfìlà, gbà mo dé orí 15, àbá mo rọ́jú lórí 15.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìgbà èyí sì máa lo àṣà dáadáa. Ètè wa wọ́n á sì gbàtà àlọ́ ọjà o, wọ́n á sì gbàtà ọjà pé mo á gbàgé, mo fi àṣà, mo á fi sà tép, mo á sinmi. Gbà wọn débi 50, wọ́n á tún lè jọ ìwọ̀n. Ó ti wá ngbà mo tún ṣe bí márùn-ún, ó ti wá àlọ́lá tó já kọjá wa ń já nípa àtọ́dún. Mo ní mi ò tún ṣe yìí máa. Ẹni tí ó bá ní kí ló kọ́ rẹ̀ dáadáa, ah, ọ ṣe náfìlà ló ń wíìlì tòun ti bẹ́ẹ̀, àwọn èèyàn sì ń lọ.
Allahu Akbar. Alhamdulillah.
Ntí wọ́n fi bíúdì nù ni wọ́n wá kú òun bẹ́ẹ̀ dùn ni. Àwọn èso ọlọ́tí, wọ́n èso onígbó, wọ́n èso ní ata bàbá wa khalifa oníwìrìdì, bàbá oníwìrìdì tòní, kọlọmọsá jẹ́ àrí wọn pẹ́. Àwọn bakiyatul mutaqaddimin túfitọ́ da ìbẹ̀lẹ̀ wìrìdì ìwọ̀n bẹ̀lẹ̀ àfàǹdà.
Masha Allah.
Túfi tasọ́fù tọ́ da ìbẹ̀lẹ̀ òun ní bẹ̀lẹ̀ àfàǹdà lẹ́yìn tọ́ mọ́ tọ́ yanjú.
Balance.
Alhamdulillah.
Ìbẹ̀lẹ̀ àfàǹdà.
Alhamdulillah.
Aa, ìbẹ̀lẹ̀ àfàǹdà, káì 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 tábà ń ṣe ànfàs ṣé wọlé halqa
Masha Allah.
àti nakibul ashraf.
Wọ́n aṣọ́ra.
Olúwa masalati.
Allahu Akbar.
O ti bá tí wọ́n bá ń ṣe halkọ, kí la ń pè alkọtul anfas, tí wọ́n bá ń ṣe ẹrù kọ́ àwọn aláìkọ́ Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar.
Tó bá kan kí wọ́n wá ṣe àsìká, kí wọ́n wá ṣe àwọn kọ̀sọ́ ìlú àtàwọn àsìkáàrù tó jiná, ó ti yé, èyí tó dáa ní bẹ́ńbẹ́, kò sọ ọlọ́tí ń bẹ, kò sọ ní mukumu ń bẹ, kò sọ ní gbó ń bẹ.
Alhamdulillah.
Gbogbo ẹni tí ó sì lùbà níbi àtẹnudọ́ ń bẹ, kò sí èyí tí ó mutí. Wọ́n bá yí gbúrò ẹlẹ́nu rà fáwọn kò tún débẹ̀ wọn láyé.
Òun náà tiẹ̀ ní wá.
Wọn ò sì ní gbọ́jà lù.
Wọ́n kò gbọ́dọ̀ gbé ọjà.
Kò ní wá.
Àláfíà tọ́lọ́run ní òfin ṣe bẹ́ẹ̀ ló dáa kí oníkálukú ọmọ ṣe.
Bàbá ẹ bá fi kan Gbogbo àwọn tó máa ń fi àwọn mọ́rí aṣàlejò.
Bó ti rí nù ni.
Ẹ̀yìn náà ń bẹ́ nu níta ń bá tú.
Tí èsì ṣe
Ṣé tó ń bẹ dì sí ni?
Ah, ń bẹ bàbá Mukada Abdul Qadir. Ẹlẹ́ àzáídá.
Níjọ́ òun gbà kan gbà tí tasawufu fẹ́ tó fẹ́ bàjẹ́, tó fẹ́ dojúrú, táwọn èèyàn kéèyàn wọnú ẹ̀, òun ló di wípé nígbà yẹn òun ló di wípé mọ̀ṣẹ́ìkù ìyàwó mùrídì ṣé wọ́n wàá kí mùrídì rẹ̀ lé, yọ wàá ní kí ìyàwó dáná kalẹ̀, ìyàwó dáná kalẹ̀, ṣé mùrídì wàá jáde, ìyàwó wàá sáfù ṣéwù, tó bá sáfù ẹ̀ tán, ṣé wọ́n wàá mú wọnú lé, yọ lọ lè pọ̀ wìláyà alóhùn fìfà náà wù sí ní lára.
Ṣéwù gẹ̀gẹ̀ ní òní kó wọlé káwọn owó.
Ẹ ṣéwù ní òkè òun ní mùrídìí náà ti sọ fún ìyàwó ẹ̀ kalẹ̀ nígbàtọ̀ ṣéwù ń bọ̀ wá, òun àrífín lòun náà nígbà náà. Àmọ́ gbogbo kínní òun ti àwọn èèyàn, àwọn àfà, àwọn ẹni Ọlọ́run, wọ́n ti jà yín ológun, wọ́n ti jà lóhun. Àwọn kan ni wọ́n sáwọ̀ nígbà náà láti bàtà sọ́wọ́fù jẹ́, àmọ́ Ọlọ́run ti ní wọ́n jà ní ogun. Gbogbo èèyàn òun nísìnyí òsì má bẹ́ẹ̀ nìkan dárí ọ̀kọ́ sí mi nísìnyí àfà.
Ta ni ó jẹ̀ síbẹ̀?
Wọ́n á lùlùlù, ṣé wọ́n máa ṣe omi tí ó jẹ ìyàwó dárú ẹ̀wò, wọ́n wà ní kí mùdíjọ́ mú ìyàwó wa kóòtù lẹ́tì pàdé.
Ògidì wa jáde kó lé.
Wọ́n yà jáde kún lé. So gbogbo yìí ń nísìnyí, Ọlọ́run ti bá wa paná gbogbo ìrora dáadáa ni. Àwọn tí ń ṣe ń jọ náà, ẹlòmíín náà dẹni tí ń padà ta bí à ń ta gbọmọ, bí à ń ta nǹkan kan nísìnyí, wọ́n ti kú ò lójú ọ̀nà. Ìdá Ọlọ́run ti bá ọ̀pọ̀lọpọ̀ wọn. So bí o ti rí nù ni, Ọlọ́run wọlé anabi Muhammad, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Ìbéèrè tó mú wa tó béèrè nù ni, òní yẹn sọjọ́ halkọ wa, àmọ́ ńgbà tọ́lọ́ ń kádàrá wípé ọ̀sá wà ní jẹta kọ́ wà mú njọ Sunday hẹn la fi dá òní yìí fún ọ. Má sì bínú pa dá ọdún púpọ̀ sí Ìlọrin yìí.
Gbogbo tí ẹ wí, wallahi lazim, ní tí a rí ẹ̀kọ́ kan bẹ̀.
Alhamdulillah.
Ó bá ti ń ṣẹlẹ̀ ní ìgbà mu, ó tún bá ń tí ó tún máa ṣẹlẹ̀ mu. Wallahi lazim.
Alhamdulillah.
Ọba tó wá gbé yín kalẹ̀ ní bàbá dáadáa, onímọ̀ nínú Islam, tá a lè mọ wò kọ́sí, tá a lè mọ fi sínà.
Àmín.
Ọlọ́run kó má jẹ́ ká padà sábúrò bá yín.
Àmín ya Rabbi.
Ọlọ́run má jẹ́ ó bá yín láéláé.
Àmín ya Rabbi.
Ọlọ́run má jẹ́ ó bá yín láéláé. Ọlọ́run àfa wa àlùbáríkà náà bí wa.
Àmín ya Rabbi. Kó tó parí ẹ̀ yẹn tó fi kan kún.
Dàbá sáré wa ni.
Lọ́ọ̀lì wá àkọọ́lẹ̀ rẹ̀ yìí ní sọ fún ọ gbogbo ntọ́ bá wù lè jẹ́ ọba àjẹ́ nsúnà ọba àjẹ́ gbọ́n lọ́wọ́ àkọọ́lẹ̀ rẹ̀ tàsọ́wúfù ní ọgbẹ̀yìn ayé.
Àwọn Súfí.
Àwọn Sufi òun ló máa gbẹ̀yìn ayé.
ni ó gbẹ̀yìn
Tàsọ́wùfù ni ó gbẹ̀yìn ayé.
Bẹ́ẹ̀ ni, gbogbo àti sálàfí ni àti kìnnìkan ni sáré wá ni.
Lọ́lẹ̀ wá kọ́lẹ̀ rẹ̀ fún ara rẹ̀.
Ó ti wá wọn sáré wá ni, tasawufu ló máa gbẹ̀yìn ayé. Wọn kà á lákọọ́lẹ̀ ni tasawufu.
Tasawufu.
Òun ló máa bá Ìsìláàmù parí. Bada al ìsìláàmù gariban sayaudu gariban kama bada'a fatuba lil ghuraba. Tasawufu ń bá a lọ ni.
Allahu akbar.
Òun ló máa bá Ìsìláàmù gbẹ̀yìn.
Allahu akbar.
Gbogbo sálàfíà máa padà, sálàfí padà máa parí tà nígbà sálàfí ma. Ó ti yé wa wọn bó ti rí nìyẹn.
Lọ́lẹ̀ katira débẹ̀, ọ̀rọ̀ tíra ní o, ọ̀rọ̀ mímọ̀ ní o.
Bó ti rí nù. Tíra yóò ta kò torí tíra àti ẹnìkan ní ká.
Ọ̀rọ̀ mímọ̀ ní o.
Ọ̀gbọ́ tíra àti sẹ́wù rẹ̀ ní mọ́ní àjù ti ẹnìkan ní ká kọ̀ kàmí.
Ọ̀rọ̀ màrókè.
Tasawufu ló máa padà gbẹ̀yìn.
Sàlàfíà temporary ni.
Temporary ni, ọba padà yọ padà máa kúrò mẹ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni.
Permanent kọ́.
Kì í ṣe permanent. So tasawufu yẹn, kọ́lọ̀ ńkọ́ wá jẹ́ kí bá a ti ń ṣe tá a wà nínú rẹ̀ yìí, ó ti yé báwọn wìláyà táwọn ẹni tàná rí àti ìsúnmọ́lọ́run tí wọ́n rí, ọlọ́mọsájà wa náà rí. Assalatu wassalamu alayka ya Rasulallah, assalatu wassalamu alayka ya Nabiyallah, assalatu wassalamu alayka ya akram khalqillah, alfu alfi salati wassalamu abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wa la yablughu alwasifuna sifatahu. Gbogbo àwọn olùwò wa, àṣàdúrà fún wa, Ọlọ́run jáde gbogbo yẹn máa gbà, jẹ́ ẹ máa wà dáadáa ní gbogbo gbà. Àánú Ọlọ́run kó tó máa bá yín. Bá a tún tán lọ́la, wọ́n tún wọlé. Bá a tún tàn kọ́dà, bá a parí níta, bá a tún tàn bẹ́ẹ̀ ni wọ́n á tún tẹ̀lé. Ọba tó ní ẹ máa rí kan tẹ̀lé kẹ́ẹ̀sì nífẹ̀ẹ́ Ọlọ́run lára ètò tí ń wá láti Jakmal Muslim Society of Nigeria.
Jakmal
Wa jazakumullahu anna wa anil Islam khairan jasa.
Àmín.
Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.